Child, you are not worthy to be a parent. From the first day, these guys did not come out. From day one, you were not there to mourn the loss of your son-in-law. You were not there to stand and hold your daughter's hand. Do you know what it means to lose someone? To lose your husband? And then your mother. Is not there. Like bloody nuisance. Then secondly, thirdly, there's something in law called perception. When a criminal commits a crime, we expect to see the family in court, sit in the gallery, be there to support your child. Your child has not committed a crime. She has lost somebody. She needs a support system. Come on. Do you know that girl's mental health is zero? Because tó bá bojú wẹ̀yìn, ta ló ń wò? Ẹ lè come out kẹ́ wá máa ṣe bí Mohbad's father. We know. But can you bloody well come out and say some certain things? Your daughter is the only one defending herself left, right, and center. Ó dẹni tó ju ó fojú alákọ̀ọ́fi ṣọ́rí. Ìwọ ìyá ẹ̀, ó lọ jù kó sí Amẹ́ríkà. To hell with your stupid America where you're sitting. Tani ò bá wá jókòó tí ọmọ ẹ̀ tí ò bá kí ń ṣe wọ̀? Ọmọ yẹn gan yẹ kó ní nanny, ìwọ ló yẹ kó di nanny, kó di nanny grandchild ẹ, kó di nanny ọmọ ẹ̀. What the hell? If you come out now, ọmọ, I no send you, I no look you. And the truth that we are not tired. We can never be tired. Because tó bá yẹ pé àwa tá a relate mọ́ ọmọ yìí in terms of blood, we can come out and be here morning, afternoon, night. Do you know what it is? We are practically here at the wake and at sleep, at everything. Àwa ń bí ni 24/7. Tí nǹkan bá gbọ́ pín báyìí, you start making calls. Oh, yeah, jáde, jáde, wọ́n ti ṣe báyìí, wọ́n ti ṣe kíní kan. What is that? Come out and express yourself about your child. That was what the mother should have done from the beginning. When Aloba came out and said, "Ah, ṣe mọ̀ pé mi tí mo lose ọmọ up to now, àwọn in-laws mi ò tí pè mí." You guys had one point down. That was when you first started losing the battle. Then after that, oh, tó bá yẹ pé ẹ ti lọ kẹ́dùn pẹ̀lú ẹ̀, after that, ẹ wá jáde wá ní à, bàbá tá a tiẹ̀ ṣe pé family ni wá, kí ni gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀? People would have rallied round your daughter even more. Ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ, ẹ kọ̀yìn sí, ẹ wá ní káwọn aráàta kan bá yín gbà. Bónígbá bá ṣe gbé igbá ẹ̀ làwọn aráàta ṣe máa bá a gbé. Ọmọ ọlọ́mọ ló ṣe ránṣẹ́ dé tòrútòrú, àwa ló la tó gbọ́rùn wá síta kan máa chop ẹ̀ all the time. Abeg, I'll talk to you guys soon.
We're not here to attack her parents. We're just having a conversation that
Guys, guys in the comment section, please.
Can I quickly say something?
I know, I know. Afro, yes, you will. Let me Okay, go ahead.
Can I say something? Oh, sorry, ma'am. Sorry, ma'am. Sorry.
Go, go ahead, Afro. Go ahead.
Are you sure, ma'am? All right, sorry. I just want to say something, yeah. I think the major problem that might contribute to all this thing is, to me, I think women come from a dysfunctional family. I don't know. I can't see that maybe the dad and the mom, they're not together. And according to what I hear on the social media, Wumi was not brought up by her mom. Maybe she was brought up by her sisters. So initially, the family are not stable. And I think that the same thing going to with Mohbad. So I think Wumi and Mohbad just get each other's. They don't have a family, a mom and a dad. Because what you're saying, Grandma, and you actually have a valid point, because as African mom, even if a father doesn't want to take any action, but as a mom, I have a child as well. Before I give birth to my child, sometimes if my mom says something, I was just, "Oh, what are you talking, Mom? Is too nagging, that, this and that." But when I give birth to a baby and I see how difficult and the kind of things you pass through, I really value my mom more. And I understand how painful and how difficult for you to be a mother. So if anything, yeah, nothing bad will happen to my child. If anything happened to my child, I always stand in the gap for my child. I always say that, okay, if you're going to get through this pain, I'm ready to go, to be by your side, to even take the pains from you. So I understand every point where you guys coming from. Just like MFM, you guys, we're gonna be here from morning to night, 24 hour. Majority of all, we can't concentrate in majority of things we're doing at the moment because we're supporting Wumi. And if Wumi mom can go and sit in America without even coming out for, just 1 hour, I'll just say, oh, just help me to. She doesn't have to be like what Mr. Justice is doing at the moment, Creating nuisance. Like, oh, I just want to come out to say I see everything that is going on. I'm not here to defend anything, but I just want to have one or two prayer for everybody, all the good moms that stand for my daughter. I just want to say thank you, and that will even encourage a lot of people. Was it not yesterday? I was at King Y live chat. He was saying something like, we may need to do like a conference, which to me, I think what Miss King Y was saying there is supposed to be for women's parents, because they're supposed to be the one that go to that conference and say, okay, if Wunmi can't go there, they should be say, okay, this is our daughter and everything happened, we know our daughter, she can't do this, she can't do that. So people, that will also be in the record, for reference purpose that, or where this thing happened, that parent come out. See the way Mr. Joseph was talking on Sunday, with confidently saying that, oh, she doesn't have, she's nobody. Maybe I don't understand the terminology of her Yoruba language that he used there. Say, oh, Wunmi has nobody, parent, they useless, they can come out, because they give a grant for Mr. Joseph to do that. And according to what you say, and saying that this thing happened for over 10 months now. To me, I haven't heard anything. I don't even know who Wunmi's dad is. I don't know who Wunmi's mom is. I only know her sisters. And her sister, I think she doesn't know how to compose herself very well. Every little thing she said, they. And apart from that, they have issue. The sister have issue with the mom. So the family is totally messed up. So to me, if Wunmi's mom hearing this, everybody have a valid point. I'm not saying coming out to do justice for Mohbad or whatever. At least come out. Come out just to appreciate people. Or if nobody say, maybe if you don't want to do any, capacity to anybody, just to say something and say, okay, this is what happened. My daughter is, let people hear your voice. Let people know what you're doing. Oh, I can't come out because I don't want to subject myself and my family to bully. But at the same time, I see what's going on and I appreciate everybody. I think that will even help Wunmi as well. Wunmi, she's just, I'm not, she's an adult, 24 years old. Everything she's passing through is too much. It's totally too much for her. So that's why I just want to say. And I'm really sorry, Grandma, for interruption.
Ẹ wo aṣọ sílẹ̀.
Sorry, can I? Oh, sorry.
No, go on, go on, please go on.
Okay, yeah, so exactly what I was going to say was what Afro said. I was going to say, even if it's just coming out to say, I see the support you guys are giving to my daughter, I see this, I see that. Thank you very much. My daughter is a good girl. She's not a killer. She's not this. We have decided to keep quiet for the respect of our in-laws and the advice, to stick to the advice of our legal team. In due course, we're going to come out, we're going to speak. We just want to say thank you. Do you know how rejuvenated people are going to be? Do you know, even if it takes to us to see the father or the mother with her at the inquest or somewhere. Do you understand? Like, let's see even the support around her. It rejuvenates, it makes us feel like, oh, wow, it gives us more voice. I'll talk to you guys later.
Miss Abby, do you want to play the rest of the I understand what Should I play it again?
Anyways, for people, for people, pardon?
You want me to play it again?
Just one minute. For people in the comment section that could not and cannot comprehend, ẹ kàn bára yín jà nínú comment section ni. If you know that you have something to say, please, I will be very more than happy to come down. Come up, come and hear your opinion instead of you attacking people that are giving their opinion, that have The grace to actually sit down and think and be able to air their opinion. But you will sit down behind your camera, behind your keypad, and be typing nonsense. Tẹ́sít máa bọ̀ lókè, wá sọ̀rọ̀ ẹnu ẹ̀, yé bára ẹ jà pẹ̀lú keypad yẹn, yẹn lèmi ò like. Be brave, be bold. Akọgun ni ẹ, o mọ̀rọ̀ sọ, máa bọ̀ lókè kó wá sọ tẹnu ẹ̀, ṣìkìnà.
Say you say me, you can't stop how people feel. Okay? That is how they feel. That is their feeling. When you seek or did anything for glorification, it's no longer from your heart and it is charity. You can't say that. Even God that created heaven and earth appreciates want people to see praise him and thank him. Àwọn èèyàn mẹ́ta tọ́lọ́run help nínú Bible. Ṣé mẹ́ta ni wọ́n yẹ tí ẹyọ kan padà wá? He was happy about it. Ó ní, "Where are others?" Ó ní at least ṣèbí èèyàn mẹ́ta lòun ràn lọ́wọ́. Where are the others? So stop saying or stop attacking people for how they feel. Adults ni wọ́n. They can feel whichever way they want to feel. You understand? Àwọn ọlọ́gbẹ̀gùn sí wa tó ń bá wọn ṣe. Say it's no longer charity, whatever. Even charity means a lot. There are people that will not even deem it fit to do charity. Did you hear it? Kò sí ẹni ẹlòmíì wà kò lè ṣe charity. Talk less of kó sọ pé òun fẹ́ ṣe anything. So charity also mean a lot for people that know how to appreciate people. I see no reason why people will be attacking people for how they feel or what they feel like or what they are saying. That is their own opinion. 10 people, God bless you. Ah, I'm sorry that I'm only three people. 10 people. Only one person came back. And because of that, don't pick anybody yet, Ejo. And because of that, God bless that person more. Pay for the fact that you came back to thank him. God was happy. Kí ló Ọlọ́run sọ? Ọlọ́run ní oúnjẹ àtọ oúnjẹ kọ́ ni mo fẹ́, owó kọ́ ni mo fẹ́. Ó ní ọpẹ́ lóúnjẹ mi. What is ọpẹ́? Praise. Thanks. And sometimes when you praise God more, when you thank Him more, it open more doors than asking. It's also in the Bible that my people just keep on asking, asking, asking. They forgot to thank Him for what He has done before. So I don't like the fact that you people are just trying to like, let's not say this. We are diverting. You are Bashiru, you to stop it. Okay, I'm calling you out, and I have my reason for calling you out. I don't always see you here, except when we are discussing cases like this. I know people that always does that. Anytime tá a bá ń sọ orúkọ báyìí, ẹ̀yin lẹ máa ń wà over defense. Lẹ máa máa jáde, ìkọ́ tẹ máa wá ń ṣe platform mi lélẹ̀. Ẹ wo Bashiru yẹn dáadáa. On a normal day, he or she doesn't come on my platform. But whenever we are saying something like this, or ẹ̀kọ́ ìwọ̀n mi sọ pé obìnrin ni, then you will see Bashiru will be here. Àwọn tó máa ń over defense yẹn, and I've never seen your face outside. One picture outside.
Bashiru we only come here to screen record and take it to his platform and go and give you some from wacky.
Mi ò mi ò tiẹ̀ mọ̀ kan tó ń ṣe, but I have come to Anytime tí ó bá wá, ìgbà tá a bá ń ṣerú ọ̀rọ̀ yìí, mo máa ń rí yín, mo máa ń bí pé mi ò rí yín ni o.
Yeah, ó máa screen record, ó máa screen record gbé lọ, á fún ní wacky nẹ́ẹ̀dì.
I don't see you on a normal day. I know you. I know the likes of you. That is why it was easy for me to mute people. Ó kù díẹ̀ gan wí I won't mute you. Say take it elsewhere because you don't come my platform on a normal day. So leave people to say whatever they want to say or feel whatever they want to feel. Tó bá ti ń kọjá ibi tí mi ìfẹ́ kan kọjá, I will stop it. Nobody is attacking anyone right now. But this is how they feel. For 10 good months, with their money, with their typing, with their time and everything. And you're expecting them not to say one or two things. Are they attacking them or are they insulting them? Come on, man. These people are adults. They are entitled to their opinion. Okay? And most of you, tẹ máa ń sọ, tẹ́ bá ti ní ojú ń ta inú máa ń bí mi. Like tẹ máa ń sọ pé they don't force you, you cannot say she should come and talk. Kìnìkan kìnìkan, ìwọ she should come and be. Ṣé ọpọlọ la fẹ́ sọ pé àní ni? Who will ever support them to come and be doing the same way Baba Mohbad is doing? Who will ever say that? Nothing. They might be working under G. That is book crap. That is an excuse. Excuse to make sense. They might even be the one praying for people to come out, for Nanamus to come out, right? For Mugus to come out, right? What stop them from coming out? And people say, hey, if they come out, they will drag them. Are they not dragging us? So if you are not dragged because of your children, who will you be dragged because of?
I still don't understand and I cannot comprehend the fact that you were there listening to. Mo bèrè ńjọ́ kan, mo bèrè, mo ní ṣé mummy dẹ̀ máa ń gbọ́ gbogbo kìíní? You were there lójoojúmọ́, ọmọ tí mo dẹ̀jẹ̀ lé lórí lójoojúmọ́. Ó easy bẹ́ẹ̀. Kí ló dé tí Wùnmí fún ara ẹ̀ ṣe máa ń jáde bí òkété tán fi níná tí ó bá sùn? Tó bá easy bẹ́ẹ̀, ṣó easy bẹ́ẹ̀? Kí ló dé tó ṣe máa ń jáde bí òkété tó bá fi níná? At the same time, tó bá jáde gan la tó bá sọ pé má jáde pẹ̀lú bínú. If it was that easy, kò ní cousin, kò lábúrò, kò lẹ́nìtì. Ok, kájọ sọ pé ẹ fẹ́ fi statement lẹ̀ because of dragging, ṣé ẹ lè fi press statement lẹ̀ kẹ́ẹ̀kan tí ẹ jókòó kẹ́dẹ̀ sọ, kẹ́dẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan ní ìtumọ̀ ẹ? Wọ́n ní mo jẹ́ police o, mo ń ṣe police o, wọ́n ní báyìí báyìí. Just leave that. So for future reference, ah, when this was going on, this was what my grandma did. Just be 100% quiet. No, now, come on, come on, Tarabia mother. So I hate the fact that you people are attacking people. Eh, kíní kan, ìgbà wo kan? No, mo máa block, mo máa mute. Èyí tí bá mute, mo ṣe rò pé ó ṣe lè padà máa block yín dànù. Èyí tí mo block tí mo kó mo block yín. Some people said, can't we hear our opinion? If you cannot hear your opinion politely without attacking people for talking about how they feel, I block you away.
Mommy.
Yes, my love.
Let me finish my phrasing.
Okay, go take another one. Yeah, go ahead. And say you say me. If you want glorify, that is charity. Charity means a lot to people.
Mercy mo wà.
Charity also, it's a lot. Kéèyàn wò kó tó ṣe charity, it is a lot. Ọ̀pọ̀lọpọ̀ ló máa wò tí ò ní ṣe.
Tó bá fẹ́ kí n
Ok, wọ́n ní èèyàn kan fẹ́ sọ̀rọ̀, ọmọ tí.
Tó bá fẹ́ kí n sọ̀rọ̀ àbí kọ́mọ tí kan sọ̀rọ̀.
Kọ́mọ tí kankan sọ, ẹ̀yin máa sọ, ìmọ̀ pé ẹ̀yin máa ń take time.
Ẹ káàsán, good afternoon, everybody. Ẹ jọ̀ọ́, ṣe rí, normally ìgbà tí gbogbo issue bẹ̀rẹ̀, mo wà lára àwọn tó kọ́kọ́ ṣe content fún Mama Mohbad because I thought she was dead. Until she came out, I had to bring that post down. Ṣe rí, nǹkan kan máa ń wà tó jẹ́ wípé wọ́n ń pè ní integrity. Àwa ò mọ Wùnmí, we are just strangers to Wùnmí. We don't even know if she's a kind person or if she's not. Àwọn nǹkan tá a gbọ́ là ń lò. Àwọn family ẹ̀ gangan fúnra ara wọn náà mọ̀ dénúdénú, náà mọ̀rú ọmọ tó jẹ́. I'm telling you, when this whole thing was hot, they could have come out, even if it's just to tell us the kind of daughter she is, just to paint her blue a little bit, láti try láti create image tó different from èyí táwọn èèyàn ń paint nípa ẹ̀ níta. Nǹkan àwọn èèyàn dẹ̀ sọ pé ìwúrí ló máa ń jẹ́ kó rí yá. Mi ò sí any big deal in our family members reaching out to people who are fighting day and night for their daughter. Mi ì rí anything. Tí wọ́n bá ní wọ́n bẹ̀rù kọ́ máa drag wọn, ẹ jọ̀ọ́, tí wọ́n bá drag mi torí àwọn ọmọ tí mo bí, torí ta ni kọ́ ṣe drag mi? Mi ì rẹ́ ní big deal in it o. Tó bá yẹ pé wọ́n jáde, àánú náà ìtara ọmọ là ń pè náà. Ẹ mọ kó bá yẹ pé gbogbo àwọn tó jáde ò jáde fún Wùmí, mi ì mọ bí tọ́mọ yẹn máa wà lénìí. People came out for her, and that's the reason she's standing strong right now, because she couldn't have fought it alone. But she fought it because strangers who don't know her came out to fight for her. And at this point, I'm still going to say this. Our family were too quiet. Trust me. Ó wá dàbí ẹ̀fọ́ ọmọ yẹn kò ní ìbí kò níran. In fact, èmi gan sọ gan pé Mohbad is from a dysfunctional home, Wunmi is from a dysfunctional home. Let me tell you one thing. If they both had strong family tidings, strong family stand, we won't be where we have at this moment. Somebody would come out, call your daughter name, tó mọ̀ pọ́ mẹ́ ò jẹ́. Kẹ́nìkan wá ń sìn kó sọ fún mi pé aṣẹ́wó lọ̀tá ọmọ mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tí mo dẹ̀ mọ̀ pé ọmọ mi ò kí ń ṣe aṣẹ́wó, tí mi ò bá ní lè fi eyín bá ẹni yẹn jà, màá lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá pé ẹ jọ̀ọ́, ẹni tó pọ̀ ọmọ mi láṣẹ́wó yìí, kó wá mú proof ibi tó ti rọ́mọ mi, tọ́mọ mi ti ń ṣaṣẹ́wó, kó wá mú jáde. All the people painting that girl blue black, if the family had stood with her, if they had written a lot of, bóyá wọ́n reach out sí newspaper, bóyá wọ́n reach out sí ọlọ́pàá pé gbogbo àwọn tó ń ṣépè fọmọ àwọn lójoojúmọ́, ẹ jẹ́ kí wọ́n máa mú proof wọn wá lẹ́yọ kọ̀ọ̀kan, maybe we wouldn't be where we are right now. But they all kept quiet. It's as if that girl is alone in the world. So now it looks as if when Mohbad was alive, it was just Mohbad and Wunmi fighting their battles alone. Òun la yí ẹ ṣe yọ sílẹ̀ yìí. Ààyè yẹn ti Àwọn èèyàn tó dẹ̀ sọ pé Wunmi might be stopping them, Wunmi might be stopping them. Ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín. Ṣé rí, ó máa ń dé level kan téèyàn máa ń dé nílé ayé àṣàbíamọ tó yẹ pé kọ́in-kọ́in máa máa tá ẹ́ nídìí, ò ní gbọ́rọ̀ sọmọ ẹ̀ lẹ́nu mọ́. Wàá wò pé ibi tí ọmọ mi ń lọ yìí, mo ti dákẹ́ tó, mi ò lè dákẹ́ mọ́. Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, òun ló má jẹ́ ká débi tá a wà yìí. And their daughter said maybe they should not talk. Which daughter? Which daughter tó ń pè lórúkọ oríṣiríṣi lójoojúmọ́? Mo rántí ọjọ́ tí bàbá Mohbad sọ pé wọ́n na ọmọ àwọn ọba, àwọn ò lè lọ sílé Naira Marley torí àwọn ajá tó wà ńbẹ̀. Ooo, torí ajá tó wà ńbẹ̀, wọ́n dẹ̀ na ọmọ yín, ọmọ yín wọ́n fọ́ lórí, wọ́n bẹ́ lẹ́nu. Ta ló ń lọ síbẹ̀ tó ń lọ lẹ òkò mọ́ ilé yẹn pé ọlọ́pàá máa wá gbé mi rí báyìí léde tó bá yẹ pé mi lẹ máa gbọ́ tẹ̀lé ní ọmọ mi mọ́? Yá, ẹ wo àwọn ọjà kan wà tó jẹ́ pé you don't even care about the repercussion, but at that point, ìtara ọmọ máa jẹ́ kó take some steps. So right now it's kind of late for me because they didn't come out when the battle was still hot, but they could have come out. They could have come. Maybe we would have, àwa go bá tiẹ̀ mọ irú èèyàn tí Wùmí tún jẹ́ gan, apart from the things tá à ń gbọ́ àtàwọn nǹkan táwọn èèyàn sọ fún wa. Àmọ́, and let me tell you, everybody's just fighting for the sake of motherhood and for the sake of pé Ọlọ́run má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sẹ́lòmíì. I rest my case here.
Thank you so much, baby. Let me buttress what you said. Bàbá yìí sọ níjọ́ yẹn. Ó ní ta ló máa jáde fọ́mọ òṣì? Ta ló máa jáde fọ́mọ òṣì? Like, pé they are not proud of the girl. Àbí? Ah,
MFM, I think you're missing. I think you are missing the point.
Like they are not proud of the girl. Mo mọ̀ pé òun náà bẹ́ẹ̀ tí àlá sọ pé kán jáde o. Like bí àwọn náà feel pé ok, táwọn bá wá tiẹ̀ lọ jáde, tí òótọ́ lọ jáde tó wá dójú tí àwọn ń kọ́. Àbí I don't understand.
No, you're missing the point.
You should have done this.
All this thing is a strategy. Everything is a strategy. You're missing.
No, forget about strategy. No, this is not about strategy alone.
You're missing the point. There's a reason why they're damaging
If there is a fact in something, let's not overlook it. Eh? Let's not because we are supporting somebody.
It's not because I'm supporting her. Every action they're taking is part of a plan. There's a bigger picture. Even when people are saying, Wumi, ìjà ti tán, everything ti tán, mo máa ń I laugh. Pé these people don't even know what is still coming yet. What Joseph Aloba and his legal team are still bringing. Wumi doesn't know. She doesn't know yet what they're planning under G. She doesn't know yet. So when they say, "Oh, it's finished," no, it's not finished. When Joseph said the battle has just started, it has just started. Everything is a strategy. They have
Abitalk, Abitalk, what we are saying is they made this thing got to where it is now.
It wouldn't make any difference, my dear.
They did. Let me tell you something. If I am in that position, Josie will not do what he's doing now. The only way to deal with a nuisance is taking a legal battle against him. That is the only way. He's not going to stop. Go and write it down. He will never stop until there is a legal battle against him.
They gave him a long go.
Why did he stop calling Elegushi? Why did he stop calling him? Why? Tell me why he stopped calling Elegushi.
Àbí o, God bless you. That is another point.
He will never stop.
Ojoojúmọ́ òde ń bá
Because that is where he is getting the money that he is spending.
Pé kíní kan.
Ah, won't you protect your own job?
I'm not even
Your job where you are getting money from. Would you not protect it? He will never stop unless they take a legal action against him.
Àní kì í ṣàyà tó bá screen record mi, ayé ẹ̀ máa bàjẹ́ o. Ayé ẹ̀ máa bàjẹ́ tó bá screen record bíbá ẹ̀. Àgbàyà. Ọlọ́run jẹ́ kọ́ ọmọ ẹrógo lò. Tó bá screen record bíbá, ayé ẹ̀ máa bàjẹ́ tó fún ní capsule ṣì. Ọmọ ẹyẹ tó ń kọrin yẹn kò ní rógo lò.
Àmì mo bá yín ṣàmì sí àní kì í ṣàyàgbàyà ẹlẹ́nu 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 ṣọpọlọ bí ẹnu àǹtí.
Wá síbà wọ́n welcome ẹ̀, wọ́n bá ẹ ṣe.
Olórí olórí ike, olórí ẹran, àgbà òṣì.
Lọ screen record tó fi caption mi sí. Tó bá screen record tó fi caption wèrè sí. Ọmọ ẹ tó lóò torí ẹ̀ wọ kinní yẹn kò ní rógo yẹn lò.
Olóṣì, ó torí ọmọ tí ó wọnú justice for Mohbad, ó fẹ́ fi òkú Mohbad, ó fẹ́ fi òkú Mohbad, ó fẹ́ fi gbógun ọmọ tiẹ̀.
Owó ní justice ẹ̀ ń ba ayé ọmọ ọlọ́mọ Mo ti Tó bá
Ọmọ ẹ̀ ò gbógun wá látọ̀run.
Tó bá gbé orin síta pẹ́rẹ́.
Olórí ibú. Olóṣì.
Àwọn ajá
Onítorí justice ni wọ́n ṣe torí káàrí ọmọ tiẹ̀ ló ṣe wọ justice for Mohbad. Ó rí pa ọmọ ẹ pàṣán wálé ayé ni ọmọ ẹ wáyé kò gbógun wá, ó wá fẹ́ fi òkú ọmọ 26, ó fẹ́ fi gbógun ọmọ ẹ sókè. Olórí burúkú.
Capture wa, ó dẹ̀ lọ fi kan mí sí. Ó dẹ̀ you capture also dẹ̀ lọ fi kan mí sí. That is too bad of you. So I don't even want to see you. Mo ń ṣú ẹ gidi gan, mo wà nínú kinní ẹ. Bí ẹni kọ́ ọmọ ẹ ta orin lásán tí ọmọ ẹ bá nìyẹn. Mo máa gbájá pọ̀ báyìí tí màá máa play ẹ̀ fún wọn. Go ahead jàre, má bínú. Ó dà pé sẹ́yìn sẹ́mi ní next person o. Please, mo dà sáyẹn.
MFM, ẹ kálẹ́.
Sẹ́yìn sẹ́mi ní next person.
Àtún ìlú báyìí sìn.
Ó bá sún mi o, diversion náà ṣe ló ń bá dé lọ́dọ̀ tèmi o, nínú ọkàn tèmi o, diversion náà ni. Mercy find me. Ọkùn ọgbọ́n òkun àgbà kò dẹ̀ kọ́mọdé, but at the end of the day, she see, like I said earlier, mo sọ wípé they turn me into a mad raving dog that I was screaming and shouting, yeah, and I said majority of my family, my colleagues are on social media, then they call me and they talk to me at the end of the day. So when I mention charity, right, I work for charity organization and I know what it entails, right? Tí mo bá ní ọ̀rọ̀ charity or anything, please don't misconstrue it in a way tó jẹ́ pé bàbá ló bá gbé torí wọn náà ṣe GoFundMe. But at the end of the day, I will not beg your pardon. Bona fide, I will not beg your pardon. So listen, tí èèyàn bá ní àánú ní ojú tán, bí èèyàn ń àánú naturally, gbogbo nǹkan máa ń simple lójú ẹ̀. Ìyẹn omi pé kò ní sọ̀rọ̀ níbòmí, kò ní ṣe nǹkan tó máa ṣe. Ìtara ló máa ń jẹ́ kéèyàn sọ̀rọ̀. Tèmi náà bá sọ̀rọ̀ gbà mí náà, máa tún lọ gbọ́ra mi, màá ní ṣé mi mo sọ̀rọ̀ báyìí. When I said charity, charity is extremely simple. And I'm thinking about the worldly charity, o, worldly charity, ilé ayé tá a wà yìí. So when I said something and I did not tag anybody with my comments, Mercy Family, I call you now out on your platform. I did I call anybody out on your platform? People sorrow. I never called anybody. I only made the comments and you referred to it. I never called anybody out. I just said my own opinion and my own understanding. But of course, mo easy láti target kẹ máa bú lórí platform yìí, it is fine. But then, do you know, má gbàgbé pé 25 years mo ti fi ṣiṣẹ́ charity o. Nílùú òyìnbó dẹ̀ ni o. So my understanding might be totally different from what anybody understand.
Níbo la já sí báyìí?
Kan náà la já sí ni náà, má sì fún mi. Ibì kan náà la já sí ni. So nígbà tèmi bá sọ̀rọ̀ ní tèmi,
Ẹni you did not call anybody out. You don't need to call people out. If you did not call somebody out,
I will call you out na, ṣebí wọn mo call out na, mi pè é oníyà anybody wọn mo call out. Why did you say I'm talking about charity? You know that I work for charity organization.
Maybe I'm the one you are talking to. Ẹ bá ti sọ bẹ́ẹ̀, mi lẹ̀ ń bá wí nìyẹn. And I say you shouldn't put it that way.
Ìwọ ni mo bá nà mo forúkọ ẹ̀ náà.
It's an insult on my own person.
Yeah, you are a personality náà na mo lè call it out.
It's an insult to my own person.
When you now say you say me, ẹ sọ̀rọ̀ charity, do you don't know I work with charity organization for 25 years? Do you not know I know what it is to find fundings and everything? You don't know.
Mo ti gbọ́ títí yín, bẹ́ẹ̀ ṣe sọ yẹn ló dà, mo ti gbọ́ títí yín. Ẹ má worry, bẹ́ẹ̀ ṣe sọ yẹn ló dà.
No, mo kàn ní kí n sọ ní pé ńgbà tẹ̀mí sọ̀rọ̀ mi tag èèyàn, olóò tag mi mọ́rọ̀ téèyàn kan sọ. Why are you tagging me ọ̀rọ̀? Èmi kàn sọ pé
Ṣé comment ni mo dáhùn sí, ẹ má bínú, mo ti gbọ́.
Comment ni mi tag anybody now. Why
You don't need to tag anybody, which I don't like that comment. When you say we
You don't like that comment pé kí n sọ pé bí charity ṣe máa wà nìyẹn.
Okay, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, okay, mo ti gbọ́ yín.
Bóyá ẹ̀mọ́ tèmi ni òtó ni mo kàn ní kí n sáré sọ yẹn náà. At the end of the day, what you are saying, there is never been any situation where you bring nǹkan kan wá tí mo máa wò ó, tí ò bá yé mi, máa sọ pé kò yé mi. Tí tó bá yé mi, máa ní I agree with you.
Mo ti gbọ́ yín, ẹ má bínú. Ẹni pé anything you are doing and you are expecting appreciation for it, it is glorification for it. It is no longer kìnìkan kìnìkan.
Yes. When you give money, you give Can I explain that?
Anybody tó bá ṣe charity.
Torí ò lè fẹ́ kéèyàn explain
Ọ̀pọ̀ lẹni tó rí wa tí ò so ẹ má
When you are doing anything, bí mo ṣe wà pẹ̀lú ẹ̀sìn, àbí mo wà pẹ̀lú Pinky, àbí mo wà pẹ̀lú àwọn èèyàn, and Isabella. When I am understanding
Lẹ́yìn ṣe mi mo ti gbọ́, ẹ jẹ́ ká gbẹ́ lòmí, ẹ má worry, ẹ má worry.
Kò dáyé ṣì wà náà gbẹ́kàn mi lọ.
Yeah, no, ẹnìkan tó wà lókè yẹn kò kí wà lókè dàgbà. Àwọn tó bá kí wà lókè yẹn, mo fẹ́ sáré gbọ́ wọn. Mode assignment, please, I want to mode assignment.
Okay, MFM, thank you. Ẹ ṣé, ẹ káalẹ́. Kudos to all the panelists. Everybody has been speaking well and giving their submissions so far. So I just want to,
So please mute yourself.
I just want to,
Don't mute yourself.
Yeah, I just want to quickly give my own submission about everything tí a ti ń discuss látàárọ̀. So, ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ conversation yìí, there was something that I posted in the comment section, but mi ò mọ̀ bóyá anybody rí. So, I said something. I said we don't really know the situation of Wumi's family. Àmọ́ bóyá mommy àti daddy ẹ̀, bóyá wọ́n wà together. Àmọ́ bóyá wọ́n sí together. We don't know the relationship between the mom and her dad. And we both know that ibi tí ìyá àti bàbá tí wọ́n bá ti sí together, it might be very hard láti come together in unity láti wá fight fún ọmọ wọn. I'm not saying that that is a justification for them not doing anything in the open to publicly fight for their daughter. No, I'm just saying that that could be one of the reasons why ó hard fún wọn láti come together to do something for her. But then again, I don't expect them that approach tí Mr. Aloba tó ń follow láti lò lórí ọ̀rọ̀ yìí. I don't expect that Wumi's family should also follow that approach. No, because it's a very nonsense approach tí kò tiẹ̀ kò sọgbọ́n kankan nínú ẹ̀. But again, I don't even expect them to also keep quiet. I don't expect them to also keep mute and not say anything or do anything that could even ẹ mọ̀ téèyàn tiẹ̀ lè tọ́ka sí pé okay o, nǹkan báyìí làwọn ẹbí tiẹ̀ náà tí wọ́n ṣe fún. Ẹ mọ̀, Yorùbá máa ń pòwe kan, wọ́n ní kò kí ń ṣe gbogbo nǹkan ni sùúrù máa ń tún ṣe, kò dẹ̀ kí ń ṣe gbogbo nǹkan náà ni sùúrù máa ń bàjẹ́. Do you understand? So I feel like even if, like someone said that they could maybe do press conference to just, even if they are not saying anything, maybe to just throw support behind their daughter, maybe to just say thank you to everyone for standing, just say something, just say something, because Yorùbá tún lówe kan, wọ́n máa sọ pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Defamation tó wà lórí Wunmi ó ti pọ̀ jù, and I feel like reason tí defamation yẹn tó fi rìn tó tó bẹ́ẹ̀ yẹn ni pé voice Mr. Aloba nìkan là ń gbọ́ everywhere ọ̀rọ̀. So if you go on Facebook yẹn, in fact, àwọn special candidate ló wà lórí Facebook yẹn. The lies that they have believed, the way tí wọ́n ti ṣe brainwash wọn, ó ní agbára gan. Some people cannot even put a face to Wumi's name, but when they start telling you things that they think that Wunmi had done, you in fact, ó máa dàbí ẹni pé kẹ́ ẹ mú òkú báyìí kẹ́ ẹ sọ pa Wunmi yẹn ni. Kí ló ń fa gbogbo yẹn is because Mr. Aloba is the one with the loud voice and all of that. So I want to use just illustration kékeré kan, mo kàn fẹ́ fi express the thoughts mi. So I used to have this friend. We used to be close friends and all of that. Me, I'm somebody with a very few words. Mi ò mọ bó ṣe máa bọ́ ṣe máa ń sọ pé, "Ah, èèyàn ṣe nǹkan báyìí fún mi, èèyàn ṣe nǹkan báyìí fún mi," ò mọ̀. But this my friend, téèyàn bá ti ṣe nǹkan kékeré kan fún, ó ti máa sọ, ó ti máa sọ. So ó wá ṣẹlẹ̀ pé in the course of our friendship, a lot of things have been happening, but mo ń gbé sára, mi ò mọ mo fẹ́ bí mo ṣe lè sọ, mò ń dákẹ́, mò ń dákẹ́. But ó máa wá di pé tóun tèmi bá wá ṣe nǹkan kékeré fún, the way tó ṣe máa, tó bá ní pé ká jọ jókòó ká jọ sọ, the way tó ṣe máa sọ, tó bá ti ní pé kémi rojọ́, gbogbo nǹkan tó ti ṣe fún mi yẹn, mi kò tiẹ̀ sí bí mo ṣe fẹ́ sọ mọ́, ẹ lè ráre dá mi, ẹ máa sọ pé mi ni mo jẹ̀bi. So àti ìgbà yẹn, me and that friend, because friendship yẹn kò work fún mi mọ́, we had to let it go. But then I learned my lesson pé àwọn àsìkò kan wà tó máa ń yẹ kí èèyàn sọ àwọn ọ̀rọ̀ kan tí èèyàn kì í dákẹ́. So tí àsìkò àti sọ̀rọ̀ bá tó, you say something. Like when there is a wrong narrative about you out there, do something about it láti kill narrative yẹn so that kò ní lọ jìnnà. So I just feel like if Wunmi is keeping quiet and not saying anything, it is very understandable. Maybe because she's been careful, tí bá sọ nǹkan wọ́n máa dìímú and all of that. But I felt like there are things that our parents could have also done for her to help her nínú ọ̀rọ̀ yìí, because at the end of the day, I don't know if there is ever going to be a time when Wunmi is ever going to get to tell a part of the story or something. But I feel like àwọn wèrè kan ṣì wà tẹ́ pé kò sí bí Wunmi sì ṣe sọ tó náà, They will still say no. Eléyìí tó ti gbìn sí wọn ní orí, tó ti run tipẹ́tipẹ́ yẹn, òun náà sì máa dì mú. So basically, all I'm just trying to say is that I don't think that keeping silent on the part of the parents is the right way to go. Even if they are not coming out to ṣàlàyé, but I feel like there are just ways tó ti lè throw weight behind their daughter to show that we're solidly behind her, we're rooting for her. Our daughter is not everything they have painted her to be, but the case is in court. The case is in court. We're leaving the legal whatever to handle it. But then we're not going to sit here and let people say ill things about our daughter, just to show support now so that people will know that our yìí not here, ó léèyàn, ó náà jámọ́ nǹkan another, but everybody's just keeping quiet. People are just rubbishing her here and there, bí ẹni pé it's just a lot. Bí mo ṣe mọ̀ ń sọ nìyẹn, jẹ́ má bínú, ẹ ṣàgbà bí mo ṣe sọ bẹ́ẹ̀, mi ò lè sọ jù yẹn lọ.
Good assignment. Nǹkan tó rọra sọ yẹn náà á kọ́ gbogbo àwọn òbí ní ẹ̀kọ́. You understand? Wípé kò ṣe gbogbo nǹkan tó bá lọ́mọ wa ṣe tàbí nǹkan tí ò ṣe láàní tí ọmọ wa lẹ́yìn, àtọkùnrin àtobìnrin, òbí ni mo mean. Ilé èèyàn lèèyàn ti ń jèkúté onídodo. What you said was extremely right, and that was what MFM was saying, and Pinky was saying. Coco Berry, no, so, but at the end of the day, we will take a niche and we will sew it together, it become a blanket. Àwa òbí náà a ní láti máa rántí pé àwọn ọmọ wa náà tó bá ti di adult, we need to respect them. We need to understand them. We need to live their life, their even era. So easy fún gbogbo akábà sọ pé Gen Z, Gen X. But at the end of the day now, this is what we are going through now. Listen to your children, not nǹkan tí mo fẹ́ kó ṣe nìkan. So it's not that we are not blaming Wunmi's parents or Mohbad's parents or everybody's parent. We are all to be blamed because àwa ṣì ń dúró nínú parent era wa. My parent will say, my parents will say on everything like that. Then I know a parent for myself, oh, I can talk about myself, oh, they will tell you, "What are you doing? Is it right by you? Whatever you do, remember you have family behind your back." And when I say my parents, I am saying about my cousins, my family, and everything like that. Our parents náà ní láti learn láti máa listen sí àwọn ọmọ wa. Ìyẹn ló ṣe easy fún mi láti go astray. I will call it an astray. She can't be well read like that and go with ọmọ bàbá carpenter tó wá bẹ̀rẹ̀ sí fojú ẹ̀ tó ń fojú ẹ̀ gbogbo wa máa ń sá pamọ́ kiri. Bàbá Wùnmí, ẹ̀yin náà lè bọ́ta, ìyá Wùnmí náà, ẹ̀yin náà wà ń bì kan nítorí pé kí ni ta lẹ fẹ́ fojú jọ lẹ fi ń ṣe. Àwọn ọmọ ìgbà yìí ní ewúro ìgbà yìí ló ń lé wọlé. Nǹkan tí wọ́n sọ fún yín nìyẹn. Wọ́n náà ti pẹ́kẹ́ tó bọ́ta. But ẹ lè má bọ́ta torí ẹ̀ mọ́ social media bó ṣe ń work. I can give that to you, but at the end of the day, you should have listened to your child or your children. Kó má tún lọ ṣẹlẹ̀ sáwọn àbúrò Wùnmí mi àbáwọn ẹ̀gbọ́n ẹ̀ míì. Ẹ wo gbà tí ẹ̀gbọ́n Wùnmí jáde, ìyẹn Kàrímọ́ yẹn, ẹ wo bọ́n ṣe gbá ojú ẹ̀ left, right and center, tóun náà tún fi tiẹ̀ kún. Àwa òbí, ẹ jẹ́ ká máa rántí wípé ewúro ìgbà yìí ló máa ń lẹ́kùn sí ìgbà yẹn lọ sínú ihò. Torí ẹ̀ ní gbogbo yín láti learn láti open platform fún àwọn ọmọ yín kán lè bá yín sọ̀rọ̀ freely níjọ́ tójú bá ń pọ́n igún wọn, kán lè sá wá sílé níjọ́ tí ojú bá ń pọ́n àwòdì wọn, kán lè wá sábàyà àti bàbá wọn. Ẹni ẹlẹ́ni ò ní lè sọ pé báyìí ni kẹ́ ẹ ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ tiyín nìyẹn. Nǹkan tí èmi rò bóyá wọ́n sọ lórí platform yìí nìyẹn pé ẹ ẹ̀ tí ì bọ́ta tó, ṣùgbọ́n a lè ṣe ṣùgbọ́n sórí ọ̀rọ̀ yín, Ọlọ́run má jẹ́ kán ṣe ṣùgbọ́n sórí ọ̀rọ̀ wa. Ẹ̀yin náà ẹ máa gbọ́, nítorí Wùmí náà máa ṣiṣẹ́ àlábùrò ṣá, kò sí bó ṣe lè rí. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn mọ́, kó a bá tí wọ́n máa ṣe justice sọ ọdún kiri. Ẹ ṣe tí Wùmí bó ṣe yẹ kẹ́ ẹ ṣe náà nìyẹn náà. Ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe náà nìyẹn, àtìyá àti bàbá. Ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ fún yín nísìnyí pé ẹ̀yin náà ẹ bá eworo ìgbà yìí sáwọ ní ìwò ìgbà yìí nìyẹn. Yorùbá ni mo sọ fún yín nìyẹn. So táwọn kan bá sọ pé wọn ò lè ná ọmọ àwọn, Èèyàn kan ò lè bully àwọn ọmọ wọn rí sọ dáadáa torí àwọn gangan ewúro ni wọ́n. Wọ́n bá ọmọ wọn sọ, wọ́n wọnú kólòbó ni pàápàá inú ihò. Àánú ṣe mí fún yín o, ṣùgbọ́n kí ni mo fẹ́ sọ? Ṣùgbọ́n kò ṣe ìsìnlẹ̀ fẹ́ sọ̀rọ̀, ẹ̀ sì jẹ́ kí gbogbo ẹ̀ sì die. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o, bí mo ṣe rí nìyẹn o. Ẹ jẹ́ kó die down, nítorí ẹ rí nǹkan ṣe mọ́. Olúkálukú ń wo pò ní Nàìjíríà ni. Ẹ wo bó ṣe máa tì í mọ́lé, ṣùgbọ́n wọ́n ṣà ń wọn kò tẹ̀ yé mi mọ́ fún gbogbo yín mọ́, kò yé mi mọ́ fún gbogbo yín o. Ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ kò ní ní kán má sọ tòun o. Níjọ́ tí òbí bá ti rorò, ó rò pa ni o. This is what my father did, my grandfather did. No century ti yàtọ̀. Ẹ jẹ́ ká máa kọ́gbọ́n lọ́wọ́ àwọn ọmọ wa náà, nítorí pé àgbà ò kọ́gbọ́n. Nǹkan tẹ́mi máa sọ nìyẹn o, àgbà ò kọ́gbọ́n o.
Okay o, sẹ́mi ṣe yọ ẹṣẹ́, má bínú pé mo fẹ́ sáré sọ̀rọ̀. Happy birthday, Mistake.
Let mood assignment. Mood assignment.
Yeah.
Oh, she's been here for a while.
Okay.
Mood assignment. Yes, let her talk. Mood assignment, please send your request and come on. Sorry about that.
Ó ti sọ̀rọ̀, ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán ni kí sẹ́yìn tó sọ̀rọ̀.
Okay, Lias, go ahead.
Okay, ẹ kúrọ̀lẹ́ everybody. Yeah, tèmi ò pọ̀, ó dẹ̀ tún pọ̀ tíún. Now, sẹ́mi ṣe yẹ ti sọ èyí tẹ́ sọ, ẹ̀ẹ́dẹ̀ ní sọ̀rọ̀ tó àti everybody tó ti sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sọ tòótọ́ fúnra wa. Abiyamọ labiyamọ máa jẹ́ ọ̀rọ̀ apààyàn, apá èèyàn náà fi lọ ọmọ èèyàn. Ọmọ tá a dẹ̀ sọ pé ó kú yìí, ẹ máa jẹ́po, ẹ máa jata ẹ̀. Ah, ah. Wọ́n jẹ́po ẹ̀, wọ́n jata ẹ̀. Kò sí bó ṣe lè rí. Ọmọ téèyàn tún wá bí, and they were accusing that child wrongly.
Ẹ Liars don't lie. Please stop pen down. Wọ́n máa cut the yẹn sí o.
Okay, pé ọmọ tí èèyàn tán jẹpọ̀ ẹ̀ tó ń jẹ èèyàn tó èèyàn máa kú lásọ, tó wáyé pé ọmọ tí yóò mọ̀ rárá, tí kò ní good relationship pẹ̀lú wa, a gbọ́ bọ̀. Ọmọ tó wá ní good relationship pẹ̀lú yàn tó fòṣọlẹ̀ tó kú, tó wá ń sọ pé ọmọ òun ló pa ọmọ téèyàn dẹ̀jẹ̀ lé lórí, ó dẹ̀jẹ̀ lé lórí, tó wá ń parọ́ ọmọ, kó má wà lè jáde.
MFM, pick mistake.
Kó má wàá lè jáde pé ah, kò wá rí bẹ́ẹ̀ o. Bọ̀ ṣe rí case yìí, reason tí mo ṣe believe pé ìyá ọmọ yìí ò lè jáde ni wípé tẹ́mi believe ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀. Èwo náà fẹ́ debunk nínú gbogbo ọ̀rọ̀ tí Jòsí ti sọlẹ̀? Èwo náà fẹ́ jáde debunk nínú ẹ̀? Èwo? Ṣé ti bank account tó ń sọ pé tó sọ tí Jòsí ń sọ pé tó accuse wọn pọ̀ forúkọ ọmọ sí ni? Èwo ló fẹ́ debunk? Ṣé ètò ń sọ pé ń fògùn sóúnjẹ ọmọ? Èwo ló fẹ́ debunk ń bẹ̀? Ṣé èyí tí wọ́n ní pé ó ń bá ọ̀rẹ́ ọkọ ẹ̀ sùn? Èwo ló fẹ́ wá debunk ń bẹ̀? Ẹ kàn sọ fún mi nǹkan tí ìyá yẹn fẹ́ wá debunk.
Liars don't lie, má bínú pé máa interject yẹn jọ nítorí tó náà. Ṣẹ́rí, ẹ fún mi ní point tí mo máa sọ̀rọ̀ lé lórí. Take for example, tí wọ́n bá lè debunk èyí tán ní ó ń ṣàṣànà àwọn fóúnjẹ sọ́mọ because they were not there. They can as well say that àwọn trust ọmọ àwọn. Ọ̀tá àmà tẹ̀lé sọ yẹn. Ṣé ti rí èyí tí wọ́n sọ wípé àwọn ni wọ́n ń gbowó yẹn? Òbí méjì ló ń gbowó kíní kan kíní kan yẹn. I thought they should be able to say something about
Láti nǹkan tí mo ṣe rí, MFM, ẹ má bínú, ibi tẹ́mi náà lọ nìyẹn pé èwo ni wọ́n fẹ́ debunk níbẹ̀.
Because if you are saying that
Tó gbogbo torí Jòsí sọ so many ọ̀rọ̀, Jòsí sọ so many ọ̀rọ̀.
Out Elégùṣì ń sìn wọn ò bí Jòsí jáde kó dárúkọ Elégùṣì mọ́.
Kò lè bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ èwo náà fẹ́ debunk? Ṣẹ́rí tí wọ́n bá ní kọ́ debunk ọ̀rọ̀ tí wọ́n bá jáde, ifá afa gbùrùgbùrù afagbó bẹ́ẹ̀ mi tí mo ṣe wà igan, ọ̀rọ̀ ń gbénu mi.
Ìwọ tó ní let her say the truth. Ṣé kò wà ókè?
Ọ̀rọ̀ ṣẹ́rí mi tí mo sọ̀rọ̀ igan, ọ̀rọ̀ ń gbénu mi tí mo rò tán tí mo fìdí ẹ̀ múlẹ̀ ni bọ̀ torí pé kò kàn mí rárá.
Ìwọ kọ́ ló lọ ń bú mi níbì kan jẹ yẹn.
I understand. Ṣe rí ọ̀rọ̀ yìí tó hàn lé àwọn nǹkan kan wà tó yẹ pé tán bá jáde, tí wọ́n bá sọ̀rọ̀ debunk ẹ̀, á di epo yamayama. Ọlọ́run má jẹ́ kán fi àdá àti ìbọn léra wọn kiri.
Ẹni tí ò sọ̀rọ̀ fún odindi oṣù 10, oṣù 10, ọ̀rọ̀ wọn náà wọ́n fẹ́ sọ ń sìn. Ọmọ yẹn nìkan ló ń dágbé. Kò sí béèyàn ṣe ní ìdílé ìyá tí ò ní ní ìdílé bàbá. Kàrímọ́ nìkan ló sọ̀rọ̀. At the end of the day, kí ló ṣe fún wọn? Sùn ẹ̀ under the bus náà ni. Ta ló wá fẹ́ jáde tó fẹ́ forí là? Ta ló fẹ́ sọ̀rọ̀ tó bá jẹ́ mi?
Ta ló ẹ ti ń fi emotions, ta ló tó Karimo under the bus?
No, páwọn èèyàn, àwọn tó mo kàn ń sọ páwọn èèyàn tó wọ́n ṣàbùn ìgbà tí Kàrímọ́ jáde àti àwọn side àwọn bàbá tó ń sọ pé àwọn ń ṣe team àti kò ṣe team, even team tó sọ pé team àbúrò ẹ̀gbọ́n, ṣé wọ́n jáde throw under the bus?
No, mo ṣoore kò ní kinní kan ní ó náwó ìkà nínú.
Ó náwó bẹ́ẹ̀ ni mo kàn ń sọ ní MFM bí ọjọ́ Ẹ a kàn ń sọ̀rọ̀.
Karimo jáde the right way. Under the bus. Àti Karimo kò ṣe bó ṣe yẹ kó ṣe. Tó bá ṣe bó ṣe yẹ kó ṣe, ó máa rí bó ṣe yẹ kó rí.
Ẹ bọ̀ tó torí pé ìjà délẹ̀ náà lórí dòwe, ẹ ti understand? So kò sí anybody nígbà tí wọ́n ti rí nǹkan tó ju Kàrímọ́ rí, anybody náà máa tọwọ́ ọmọ ẹ̀ báṣọ ni.
No, they are no ẹni sọ̀rọ̀ ẹ mọ wáyé tí màá ti ṣe máa go back and forth ni pé ìkan tí Karimo rí, we are not expecting them to come and do it the way Karimo is doing it. Let me tell you something. If you are fighting for somebody, ẹ yẹ kí n là kan tó ń ṣẹlẹ̀ láàrin Karimo àtàbúrò ẹ̀ fún yín lẹ́nu. If you are fighting for somebody, ó fẹ́ gbé ìjà èèyàn jà, you don't go against that person wish. Ìkan tẹ́ni yẹn bá fẹ́ ló máa bá fẹ́, torí ìjà ẹni yẹn ló ń bá a jà, kò ń ṣe ìjà rẹ̀. Now, I said tó bá jẹ́ pé, especially tẹ́ bá jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò, tẹ́ bá jẹ́ ará àta ní ìsìn, bí mo ṣe jẹ́, bó ṣe jẹ́ pé TikToker ni mí sìn, mo lè sọ pé no, I will say it the way I want to say it. I don't give a F about anybody. Fine, this is your sister. Ó yẹ kẹ́ ẹ jọ ní ọ̀rọ̀ àjọsọ kó tó máa bọ́ síta kó tó sọ̀rọ̀.
Ẹ bọ MFM, gbogbo àwa tá à ń gbèjà, tá à ń jáde, ṣé gbogbo anọ́rọ̀ àjọsọ? Ànọ́rọ̀ àjọsọ.
Tí àwa ò bá ní ọ̀rọ̀ àjọsọ,
Jẹ́jọ́ ẹ bá mi bí first cream o, ó lọ́rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ tí mò ń sọ, maybe ẹ jẹ́ má bínú o.
Sùúrù, say like tí àwọn ò bá jọ ní ọ̀rọ̀ àjọsọ, it's still well understandable that Wunmi cannot be talking to every one of us. And she cannot be speaking everywhere.
That is the thing.
It is well understandable, not siblings, àwọn sister to sister. Kò má mọ̀ kí àwọn ò mọ̀ kan táàbùrò ẹ fẹ́, you are not even there and you are outside there putting it outside there. It is not fair enough. Nǹkan tẹ́mi.
Èmi ò sọ pé nǹkan tí Kàrímọ́ sọ 100%. Mo kàn ń MFM, ṣé mo pa jọ ń sọ̀rọ̀ ni nǹkan tí mi jà láti sọ.
Láti cut yín ni pé wọ́n máa ń still record the platform mi. They gonna put it outside there and it's gonna justify what they have been saying before. As if my platform is meant to attack somebody. No. I don't want us to go that route. Wọ́n threw her under the bus. Who threw her under the bus? What she did?
No, àwọn bàbá Jòsí ni mò ń sọ o, àwọn bàbá Jòsí, ẹ má sì mí gbọ́ o.
Nobody will throw you under the bus. Somebody will throw you under the bus. And tó bá close mọ́ ló ń throw you under the bus. Not opposite. Somebody they throw me under the bus. That means they betrayed me. You must have been working. You must have been working for somebody in agreement with somebody before the word throwing under the bus will happen. It's used for two people tí wọ́n jọ ní agreement.
Ẹjọ, ṣé ẹjọ ta ni posh cream wèrè tó ń sọ? Èmi ò sí lára mi ò ní máa fún ẹ jẹ o, mi ò lọ́jà ẹ o.
Liar, ignore. Liar, ignore.
Posh clinic.
Liar, ignore, ignore.
So nǹkan tẹ́mi bẹ́ẹ̀ mi bá ṣe rí ọ̀rọ̀ lèmi ṣe sọ, bẹ́ẹ̀ mi ṣe feel ni mo ṣe sọ, opinion mi ni. Tí ìyá ò bá jáde sọ̀rọ̀, kò sí nǹkan tán lè debunk. Tèmi nìyẹn, because Josi ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ dálẹ̀ tó àfi tó yẹ pé wọ́n lè mú lẹ́yọ kọ̀ọ̀kan kọ́wọn náà dẹ̀ sọ pẹ̀lú evidence ẹ̀hẹ́n. But ọ̀rọ̀ ti débi tó ré, ọmọ ti jagun dé oṣù 10. Èmi ò rí nǹkan tán fẹ́ lè ṣe tó máa rectify nǹkan tán ti bàjẹ́ sílẹ̀ tẹ́lẹ̀. Ó ti bàjẹ́, àfi tí Ọlọ́run fúnra rẹ̀ bá kó yọ. Tọ́lọ́run bá kó yọ. Àti bẹ̀rẹ̀ wọn ò ṣe dáadáa àtàbíamọ, because ọmọ yìí ó ṣe dáadáa pẹ̀lú wọn nígbà tó wà láyé. Tèmi nìyẹn.
Okay. Tá a bá gbé nǹkan tẹ́ ẹ sọ, ẹ wà okay pẹ̀lú everything tẹ́ ẹ sọ, you are right with your opinion.
Ẹ jọ, ẹ bá mi sọ fún posh cream mi ò ṣé ìyá alájọ ṣé wọn fẹ́
Posh cream. Posh cream, kí ló dé? Kí ló lè tó yìí?
Kí ló lè tó ètò? Kí ló fa wèrè ní ẹ? Kò lè tó tó yìí náà. Àbá.
Tó o ṣe èrè ṣáyọ̀ máa bá mi dìlá ẹ̀.
Last zone last family wa ni posh gravy.
Àbọ̀ kò ní dáa fún bó ṣe bẹ́ẹ̀ ṣe ẹ má bí mi nù, ṣé mo pé mi kò ń sọ̀rọ̀.
Agbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
Alright.
Ẹ ò kémi ò ń sọ̀rọ̀, kó jẹ́ kó rí ẹ pé.
Ẹ sọ̀kan tí mò ń sọ láàrin bẹ́ẹ̀. Ah, mo ti gbàgbé. Anyway, now tẹ́ bá ní pé ẹ sọ kankan, that word sound like, to me, that word sound like an attack. It doesn't sound like you are trying to advise them or make them see what they are not doing right. Tá bá sọ pé ẹ ti jẹ epo ẹ, ẹ ti jẹ kíní ẹ, there is a way we can put it that will not put it outside there, because we know that they are screen recording us. We will not also be subjecting them to bully. There are ways we will put it that will not sound as if we are attacking them. You understand? Ní ọ̀rọ̀ wọn ti jẹ epo, wọn ti jẹ omi ẹ̀. And somebody said something here. Wunmi shouldn't have come out and debunk what her sister said about her hobby, even though she doesn't. Now she will come out.
Àwọn ìyá tó bí ẹ ló máa lọ gba abẹ́rẹ́ àtògùn, ó ṣì èrè.
The reason why she will come out, Posh Creamy, Posh
No, find me. Wunmi, you are right. Wunmi should have come out to debunk it.
The reason why I will support her coming out is that you don't know what has transpired behind the closed door kó tó di pó jáde.
Thank you.
MFM, ẹ má bínú, ṣé mọ̀ pé Yorùbá tẹ̀mí lò, ṣé mọ̀ pé mo Yorùbá tí mo lò, ẹ́ Yorùbá ni mo lò tí mo fi sọ̀rọ̀.
Wàhálà, mo blame yín for anything.
Yorùbá tí mo lò tí mo sọ pé èèyàn jẹpo, èèyàn yọ játa, èèyàn wá kú ò jáde, kò sound like betrayal. Yorùbá ni mo lò.
Mama, please come.
Ẹ understand? Yorùbá ni mo lò. Tó bá èèyàn jẹpo, èèyàn mìíràn jẹ, that means pé ẹni yẹn da sí ẹ.
Ọmọ Ìbàdàn ní ẹ̀nà àgbọ̀jù náà.
Ẹ mo kàn ń tà láti jẹ́ kí mo ń pè ẹ̀kọ́ tẹ́lẹ̀ fẹ́ mi sọ ni mo ń explain.
Èmi ò tiẹ̀ wo the fact that ah, kò tí ẹ ń ṣe Mohbad.
Mi ò attack wọn o, mi ò attack ẹ o.
Take it inside. Kò tí ẹ ṣe Mohbad yàrá sọ pé kàn tiẹ̀ jáde fún. If you are making it look as if kan jáde, wọ́n lè decide láti má jáde fún Mohbad torí bàbá yìí ò dá, bàbá yìí ò nice.
Ẹ ó ti dàrú.
Fi máa jáde fún Mohbad. Ọmọ wọn lèmi ń sọ, wọ́n jẹ ata, wọ́n jẹ epo, bàbá ti bà everything jẹ́ now. From the first very day ló ti ń bú wọn now. Bàbá ti bà everything jẹ́ níbẹ̀ yẹn. Kò sí any relationship tí ọba fi ṣe kínní. So ẹ kì í sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹni tó sọ Wunmi doesn't have to come out and debunk kìnìkan kìnìkan. Yeah, Wunmi will come out because I am fully aware of everything that happened that time. Wunmi called her sister and her sister refused to pick. Wunmi wanted them to resolve it behind the closed door, but her sister did not pick her call. That was why she was outside. Ṣé ti gbọ́? Ìyẹn mo kàn fẹ́ sọ yẹn ni. Because I have been seeing that message. Then, no, she's not coming out to talk about that. Wunmi have called her sister. They have talked, but her sister refused. And they like, ah, ah, ìkọ́ tẹ́ ẹ lọ kọ yẹn, blah, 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 blah. That is why tí mo fi, mi kì í fẹ́ sọ̀rọ̀ tán. That's why mo fi sọ pé tó bá fẹ́ jà fún yàn, okay, ó dẹ̀ tí wàá jàjà yẹn tán nítorí ìtara pé okay, they are bullying you, let us do the same route back. Okay, àbúrò ẹ wá fi hàn pé I don't like it this way. Then you, since you are fighting for your sister, you bring it down pé ah, èmi náà bí a kà tẹ̀sí wọn lójú báyìí tẹ̀sí wa lójú ni. But yẹ fúnra náà bí mo ṣe fẹ́ ṣe nìyẹn, bí mo ṣe fẹ́ ṣe nìyẹn, ẹni yẹn máa come out now kó tó go out of hand, because the person will not know what you gonna do next. What you gonna do next, ẹni yẹn ò ní mọ̀. Ó lè yẹ pé wàkọ̀tù bí ní sọ pé ẹ ìgbà tó gun lòun náà gun rẹ̀ nítorí pé you want to get back at people that are bullying you guys. Wọ́n ní bí nọ́bà, wọ́n ní tí nọ́bà ń jó nìyẹn máa fi ń jó làgbára ẹ máa ń sọ. So aspect yẹn nìyẹn mo explain fún yín. Any other person? Now, Posh Cream, I want to check your message. What happened? Why are you misbehaving?
Nancy found me.
This person is our person here.
Ṣé nǹkan tí Wùmí ṣe nígbà yẹn tó protect the integrity ọkọ ẹ̀, are we going to say it's wrong?
Me, I will not really say it's wrong because as for me, she's not only referring to her sister, she's equally talking to everybody.
Everybody.
Ever since then, tó ti sọ̀rọ̀ yẹn, ẹ máa rí pé àwọn kò kọ̀ kí ń jáde kọ́ máa yẹ bí pa àwọn mọ̀ ju oníkan lọ.
Gbogbo wa la jáwé agbẹ́jẹ́ dání, you are right.
Ẹ máa rí pé àwọn kò kí ń jáde, ẹni ẹ bẹ́yàn sọ̀rọ̀, ẹ kàn máa sọ pé ẹ ó fagbó, kò fagbó, wọ́n jọ tagbó. Ẹ máa rí pé àwọn kan ti stop.
Because that message was for people, so many people, not even one person. Tí ẹ̀gbọ́n ẹ̀ bá wò bó ṣe wò, as it's just an opportunity for her to let them know, ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, because my baby will grow up tomorrow to get to see some things, blah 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 blah. Because my baby will grow up tomorrow to get to see some things. Ẹ ti gbé kinní wọlé. So bàtẹ́mi rí sáà ní ẹni tó sọ̀rọ̀ ẹ̀dálẹ̀ ọmọ Jésù na my own person did not have the understanding. So na mo dẹ̀ ti ń pẹ̀gbẹ́ láti jọ ìjọ tí mo ti fẹ́ sọ̀rọ̀ yìí. Táwa ò bá ní close relationship, tá kò lè má bá gbogbo wa sọ̀rọ̀. Táwa bá sọ kan tí ò ṣe kinní, people, anything tí Karima bá sọ, àwọn èèyàn máa ṣe believe 95% ju àwa lọ wá ní àwọn ilé ìwọ́kọ̀ fẹ́ wá kó tó máa sọ ni. But etí Karima bá sọ wa ni, "Ah, ṣé kò mọ̀ ló sọ ni? Ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n." That is why she have to choose her word wisely and she need to know bí àkọ́ tóun fẹ́ sọ ṣó bẹ́ẹ̀ àbúrò òun lára mu, kò bá àbúrò òun lára mu. Kọ́ máa ń pèèyàn láṣànà tẹ́lẹ̀tẹ́lẹ̀, like wọ́n ń pèèyàn láṣànà, wọ́n sọ everything. You are now saying that ẹni yẹn ń kọ́ ẹ. How many times tó ti kó infection? Wọ́n ti yí náà, ẹ lọ́wọ́ bọ́ ṣe yí náà, ẹ wo bọ́ ṣe yí. Wọn ò wá bílẹ̀ pọkùnrin yẹn ló gbé infection wá, wọ́n níbi tó ti ń gbé káàkiri. So that is it, by the way. Nǹkan tí mo fẹ́ sọ sí yẹn nìyẹn.
So kì í ṣe pé bóyá anybody wọ́n ń tẹ Kàrímọ́ mọ́lẹ̀ mọ́ understanding it, but at the end of the day, ṣe rí nígbà míì, you see, Mercy family, èmi àti ẹjọ́ jẹ́gbọ́n àti àbúrò, you understand? So tó bá sọ̀rọ̀ fún mi, ìwọ̀nba tó fẹ́ kí n mọ̀ ni mo máa sọ, you understand? That doesn't mean pé mo ní kó lọ bá mi sọ fara ayé, because bóyá it might be out of respect. I don't want you to feel bad for anything, you understand? Àwa ẹ̀gbọ́n kan náà, Kàrímọ́ náà kéré ní, ó kéré in age, kì í ṣe nínú ayé o, ó lè pọ̀ nínú ayé, mi ò lè bá anybody jẹ.
Mo fẹ́ ká yọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ Karima o, kó má dàbí ká
Èmi ò lè mo kàn sọ ní pé nǹkan tó ṣe yẹn náà, ẹ̀gbọ́n ẹ̀
Mami, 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 ẹ drop orúkọ Karimo. Mami, ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀, ẹ jọ̀ọ́. Can we talk about something else? Enough of this topic for today. Let's talk about something else.
Ìyẹn ló ṣàlàṣà àṣọ náà tó pé ṣe kò ṣe kó fi ṣèkà ni mo fẹ́ sọ.
Ẹ jẹ́ kí mi give my own submission on.
Yẹn nǹkan tẹ̀ fẹ́ sọ nìyẹn.
Ẹ jẹ́ kí mi give my submission. I will be so quick about it. Sherry, I feel that even if Wumi's mom or dad, they don't want to come out to the public to address some issues, I feel that they should have been like, we should be seeing a breaking news of how probably they are fighting legally with Josie concerning the defamation that he has done to their family. You get? So for my own part, though, probably they have their reasons for not coming out, which I do not fully support, because if your child is going through this type of situation, you should be able to come out to give a support. You get? To if there are strangers online supporting your daughter, you should be able to come out and voice your 1 minute, please.
Okay, somebody else.
Sáré sọ kínní, o ò léèyàn tó èèyàn, o ò mọ
But MFM, but MFM, our mom came out around September, October when she came to Nigeria, and she said something out.
Her mom never did. Her mom never did. Wunmi mom never came out.
No, she did. She did.
She never did.
I'm telling you this. I heard it. I heard it when they are talking.
She never did.
Really, really, she did.
That is not Wumi's mom. That is not Wumi's mom. That was a conversation on Sakiki's platform, and a woman came out and was talking, and they changed the conversation. Wunmi mother never came out.
The one I'm talking about, she was with Karima in a kitchen. She was with say you
That she didn't come out. That was when Mohbad died, and that was in the US.
No, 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 no.
Tí Karimo fi ṣe video. She didn't come out. That is not coming out.
Yeah, when she came to Nigeria.
She did not come out.
There's a video I saw. Send you send me a dúró. There's a video that I saw that Karima was with a woman. They were in the kitchen, if I can remember vividly. They were in the kitchen and she was like, "Ah, èmi ni o, èmi ni o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. Èyí tó ń sọ pé ọmọ mi ló ní." I saw the video now.
No, no, I'm telling you this. I didn't really understand which platform she's talking. I said she came out.
I'm telling you this because the person dragging her and she's trying to defend Wunmi, she came out.
Wunmi's mother never came out.
Came out.
Never.
Oh, ẹ kí n explain fún yẹn ní sùúrù. Karima
I said she came out. I'm telling you this. She came out.
Ẹ kẹ ẹ jẹ́ ká sọ̀rọ̀.
It's not Karimo, her mom.
Àbí wọn.
Okay, ma.
Bóyá tó ló ń gbà yín.
MFM, ẹ jọ, ẹ jẹ́ àṣẹ birthday mistake tó bá jẹ́ ẹ̀ lóko àwọn tí wọn mọ
Tí kò ń ṣe ìjọba.
No, Birthday mistake jẹ́ ọ̀la. Ó dọ̀la.
Okay.
The only day I've ever set my eyes on Karima was talking. She was live, and her mom was saying something underneath. Mo kúkú wà ń bí o, mo wà ń bí èmi ní o, kinní kan. Nǹkan tí ìyá yẹn kọ̀ sọ nìyẹn. Màmá yẹn ò jáde pé àwọn jáde tán báyìí. Ìyá yẹn ò jáde rí. Tó bá came out, kí ló ń sọ tí ò sí ń gbòòrò? Ṣé wọ́n delete ẹ̀ ni? That is the only way she came out.
Ìbí ọ̀rọ̀ tí lady woman kan sọ lórí Sakiki náà ń gbé káàkiri táwọn èèyàn kan sì ń believe pé òun náà ló ń sọ̀rọ̀. Ẹ wọ ẹ sáwọ̀ mi justice jàre.
Sọ wípé Kò ṣẹlẹ̀ nìyẹn.
Nǹkan tí kò ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ nìyẹn. Ìyá ìyẹn kò jáde rárá. Àwọn story tí wọ́n ń gbé ní
Màmá Karima máa jáde ẹ̀ wá ní rí níta.
Kò jáde. Ọ̀rọ̀ woman kan tó wá sọ̀rọ̀ lórí kinní ni táwọn group àwọn bàbá Jòsí ẹ̀ ti Jòsí pariwo ó ti wá sọ̀rọ̀, òun ló ń sọ̀rọ̀. She was not the one. Orí Sakiki ló ti ṣẹlẹ̀.
I thought she was the one because ah. So, anyways, me, I was They cannot come.
Thank you. She's the one.
Okay, my sister, they said she's not the one. So me, I was feeling like if they cannot come out to give their support publicly, what about the deformation of character, tarnishing their family's name? You get, they should be able to do something. At least we should be able to see something or going on underneath. Like Josie, like the way Elegushi did to Josie, sending him to Alagbon to come and give the evidences of all breaking news like that, that Josie was summoned to the police station or was taken to the court by Wumi's father or Wumi's mother based on this thing that he has said. I feel it's social media must not be the only way they can come and fight for their daughter. They can do it legally also. You get so them keeping quiet in both sides.
Thank you.
Kò wá okay rárá. They need to do one. You understand? Come out publicly or you go legal. You get come when you're in pé yes, something is going on. You are doing something. Baba yìí, like this girl is not alone. Because Baba yìí sọ nípa àwọn family yìí, they are seeing it, they are hearing it, and they are not taking it easy with him. You get, you can't just keep quiet on both sides. Kò wá okay now. That's just my own opinion concerning that side. You get so
I think I missed your part. What did you just say, Coco Berry?
Me, I said that they shouldn't have kept quiet on both sides, like being publicly coming out publicly to give their support, they are keeping quiet, and also legally they are keeping quiet. Kí ni nǹkan tó ń ṣe pàtó concerning this whole
Some people said they are working on Daji. Ọlọ́run àṣàjẹ́ kárí on Daji yẹn.
Ẹ̀hẹ́n, tó bá ń wọ̀ kan jáde, ó yẹ ká máa rí pé bàbá ó ti sọ́mọ̀ bàbá lọ sí.
Sọ pé mummy ká mummy gidi kan ló invite bàbá Josi ló petition.
Ẹ̀hẹ́n, exactly.
Láti ẹ̀gbọ́n kankan.
Exactly. You can't just keep quiet
Coco Berry, Coco Berry, ṣé ẹ ti rí legal, like a lawyer that tó really jáde ń sọ̀rọ̀ fún part méjèèjì, speaking on their behalf?
No, now.
Aha! Ẹ wo ọ̀rọ̀ díjọ́ mi.
Wọ́n á gbọ́ ti Elégùṣì now.
Ẹ máa wò ó ti yín, ọ̀rọ̀ díjọ́ mi, ọ̀rọ̀ di ihun, ẹ máa wò ó ti yín.
Okay. I just feel like nǹkan tí màá ní í ṣe, like ó ń bá, in fact, no, kò wá okay. The one kò yẹ kó fílẹ̀ kó máa mú jẹ lọ bẹ́ẹ̀ yẹn now.
Write a book now. Put a book now.
Liars own last. Ṣé àwọn family Wùmí gangan wọn ò gbá wa ní lọ́ọ̀yà, wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe sọ̀rọ̀ yìí ni? Tó rántí fi ọmọ fọ́kọ báyìí. Liars own last, can you explain that? Ṣé wọn ò ní ṣe bí àwọn ló wá sọ̀rọ̀?
Má má bí mímì máa ṣe family kankan nù wọn.
Ẹ but at the end of the day,
Ẹ má bínú o.
Ṣé mo kẹ́yọ̀ kan mo sì sọ́ọ̀sì tí wọ́n ti gang up wá omi òrojọ́ púpọ̀ o.
Talking like you knew them.
Ah.
Ṣé àwọn family Wùnmí náà, ṣé wọn ò ní lọ́ọ̀yà? Wọn ò tó gbogbo defamation of character yìí. Ṣé ó káṣẹ̀ má sọ pé ti Wùnmí ló lọ ní ọkọ, ṣùgbọ́n lọ tọrọ Wùnmí lọ́wọ́ ẹbí kan ni? Kò yé mi o, kò yé mi. Wọ́n lọ tọrọ ọmọ yìí náà lọ́wọ́ èèyàn kan náà ni nà wọ́n ṣe ń ṣe bí ẹrú yìí nà.
Wo in case
Ẹ màmí, ẹ jẹ́ ká ṣe nǹkan mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ gbogbo wa, ẹ jọ̀ọ́, mo fowó àtọmọdé yín lẹ́nu, ẹ jọ̀ọ́. Ẹ Mami Talks, can we play that thing? Let's talk about on that, please. Can we talk about something else?
Ó ti play ẹ̀tọ́ náà. Aditọ̀ gan play.
Ẹ nǹkan mi, ẹ jọ̀ọ́, ẹ ṣe nǹkan mi.
Wọ́n ti play.
Wọ́n ti play
Wọ́n ti play tán. Wọ́n ti play tán.
Haven't you finished playing it?
No.
No, ó yẹ continue ìgbà tó fi stop yẹn, ó tún continue again, I think.
It's gonna start all over again.
Oh my God.
Oh, okay.
That
Okay.
Start all over again.
Èmi náà bẹ.
Should I start again?
No, start again.
No. Ṣé kọ́ tún bẹ̀rẹ̀ láti beginning ni? Àbí beginning?
Mi ò mọ bó ṣe gùn tó.
In the beginning, in the beginning,
It's not long. It's not long.
In the beginning.
In the beginning.
Start anywhere you feel like it's okay for you. Anywhere. You pick it up from there.
Okay.
Jẹ́ ò dáa ẹ lọ tọrọ ìyàwó.
Olúwa ṣàánú gbogbo wa.
Kò dáa o, kò dáa báyìí o. Èyí people yìí, nǹkan tẹ̀ ṣe yìí ò dáa o. Ẹ lọ tọrọ ìyàwó, ẹ fojú ẹ̀ gbolẹ̀. Ah.
Àti ìsèmi ó ti tó náà.
Wọ́n ẹ̀jẹ̀ fojú
Ẹ jọ ẹ nǹkan tí sẹ́mi ṣe yìí ń wá lẹ́yìn kókò wọ́n á rìn ní ìdù ìṣe wùrà. Ẹ continue, ẹ continue.
Ọ̀rọ̀ fojú ẹ̀ nílẹ̀ kan là ń sọ yìí. Èṣù bí àwọn ọlọ́mọ. Wọ́n ti sọ fún mi pé àwọn tọrọ ẹ̀ ni.
MFM ah.
Bàbá tó ń jáde lójoojúmọ́ tó kàn bullshit, ọdún ọ̀nà èbú, they are free. O lè bú èèyàn, èbú wọn múyàn sí èbú tẹ́ bá jọ búra yín, but defaming them, ó dẹ̀ pé kò tí ì defame wọn, like kò tí ì really defame wọn, ó sì ń bú wọn náà ni. But I think they should, if they decide not to come out, àwọn ọlọ́mọ àwọn dẹ̀ please ọmọ wọn náà ni wọ́n ṣe come out, ni wọ́n ṣe fẹ́ sọ̀rọ̀. Wọ́n ṣẹ́ni tó tiẹ̀ sí wọn tiẹ̀ sí lọ́mọ náà.
There was a trap. There was a trap. Do you understand? Now, when Mohbad got to that place, when he got to that setting, to that party, what really transpired, I didn't really know what transpired, but when Mohbad was not really dead, he wasn't really dead. The nurse that gave, according to Inner House here, the person that gave that guy that injection, it was an internal person. Do you understand? They squeezed the dead life out of Mohbad. Mohbad had so many secrets. There are many things that have happened in Elegushi. There are many things that have happened in Bar Beach. I've been there several times, bruv. You see when these people are doing shit, bruv, you can't say none. You can't say none. See, the place is like a devil's house. It's like a devil's house, bro. Bro, I know Sam Larry's kids, I know his wife, I know them with their house, I know them when they were staying in Badori, when they were staying in Akinsulere in Ajah. I know when they were staying in, I know them reach their house, I have their passport, their children passport, everything. Do you understand what I'm saying? So like, yo, these people are terrible people. When that thing happened, they had to force Mohbad's dad to say all those bullshit. Yo, when you see when Naira Marley is talking to Mohbad's dad, you think that boy, Naira Marley's dad is a boy. Do you understand? Everything that happened was a setting. And láti say ọmọ yẹn kí
Sorry, Coco Berry, what did you say?
Nǹkan tí mo sọ tẹ́lẹ̀ yẹn náà ni mo tún tún sọ káwọn àwọn minions Josie kan máa gbọ́. Josie, wọ́n ní Josie bàbá yín, pásítọ̀ ní threesome, wọ́n ní is a Naira Marley's boy àbí Kobo Mali, wọ́n ní Kobo Mali boy ní Josie Mayana, ó ní threesome ìsọnù.
Anything tó ṣẹlẹ̀. There was an information. There was an inner person in the group. There was an information that was going down there. Do you understand? For the fact that yo, y'all gotta listen over here in the UK, like over here, like yo, big gang, like wait, like yo, you don't play rat on people that like that. Regardless that you know so many, you ain't supposed to kill him. When y'all kill him finish, y'all bend his throat, threaten his dad that his dad had to bury him. It was that same day they were supposed to bury him, but it was because of some kind of little late thing that when they buried him the next day. It was that same day because they don't want nobody to know about it. That guy, Mohbad was not really dead fully. And you don't feel, and my Yoruba is not really pure here. And you don't feel Ogungba or whatever they said they used for him. And someone that from nowhere, brother, Show. The general orbiters themselves, why they not talking about the show? Why they acting like nothing is popping? So when the dad was talking that day, you said the fear in the dad's face.
Never pause.
What next was
MFM, do you remember we brought out these points about some months ago when we were analyzing Prime Boy's past interviews concerning this issue? And you said that if this is not a pre-planned thing, that why is Obi Cubana, I say Obi Cubana, kí ló ti ń Cubana Chief Kí ló dé, why didn't he come? He's not saying anything about this issue. The host of that show that Mohbad went to play at, why are they not saying anything about it? Why are they all keeping quiet? You see, not knowing that this boy has already made this, has already said something like this, before we even analyzed issue. So you see that when we are connecting the dots, we are connecting it rightfully. I'm on and so you get so in fact, it now this boy in fact just make me give my final conclusion that yes, this was a it was a pre-planned murder. It's a murder for me, and it was pre-planned.
Used and burned in a casket, a boy of 27 years old. 27 years old, bro. That thing, if I tell you, if they give you that thing to drink, bro, if they give you that thing to drink, you can't stay in their room. You will start to see things like evil spirits. Do you understand what I'm saying? Bro, that day I slept at the security gate. I was there for just like 3 days. When Sigla came to pick me the next day at the gate, he took me back to Naira Marley, Remy Lele, blah, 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 blah. I told her, yo, I see, I can, if you add this child, I will show you when I texted me today that this guy, you told me about this thing that happened that time, but I didn't believe you. I told my friend that, see, I was in Naira Marley's house and they almost drove me because they felt like I knew some things about the house and I didn't know. I was just there for like one week. Do you understand? These people are like evil doers, bro. That's what I gotta tell you. Like, they're evil doers, bro. Bro, there are many things that goes down that in that
Abito, sorry, my darling sis. Can you please pause? Can you please pause for me? Thank you. Thank you. Now, guys, if you remember DJ Splash, when the interview that he did, when he came out then, the boy said that they laced his food and he had been eating it. Not until the day he overheard them where they were planning. That was when he stopped eating the food. But already he had eaten more than enough to damage his system, to turn him into a cuckoo. So now this guy is corroborating what DJ Splash said, that they thought probably he knows more than what he's supposed not to know in that house, and he was only there for a week. And already they were planning on how to lace his food. They were planning on how to drug him. So you can see what this guy is saying and what DJ Splash said. Gbogbo wọn jọra, wọn jọra wọn is the same thing. And we were arguing the other time that when he was talking in that video, that it was incoherent. And some people were like, no, it's coherent. Like I said, Adiboy is very coherent. Every word he uttered from his mouth during the first interview when he had that issue is absolutely coherent. He knows what he's saying and he's saying the facts. So the same thing this guy is saying now. So apparently, in Naira Marley's house, once tó bá ti lè wọnú ilé yẹn báyìí, tí ẹ ti báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń fi nǹkan sínú oúnjẹ fún ẹ, láyé ẹ̀ ò jẹ́ the same mọ́. Because there are so many secrets that is going to be open to you and they do not expect you to go, ó lè pa ò lè lọ síta padà ṣá pẹ̀lú ara pípé, wọ́n máa rọ́ ẹ́ lógún pa ni. Bí kọ́ tẹ ya wèrè nígbà tó bá ti fún ẹ ní marijuana, tó ti fún ẹ ní igbó, tó ti fún ẹ ní indica, you can never be the same again.
And Said grandma.
All right, go ahead.
Grandma.
Why I think maybe that is why Mo cautioned his mom never to eat in
I was just gonna say that. Yes.
Never to eat in that house whenever she comes to visit him, because the boy already knew that they do this kind of thing. And I feel Naira Marley, Naira Marley, that body ẹ pé ni. If you don't want people to know your secrets, why are you bringing them into your home?
Ò ń sọ àwọn ọmọ ọlọ́mọ di drug addict, ò ń drug wọn. You are making their system get used to drug. You dey give them drug to the extent that you will start using them for your own evil deed. And because their body is already used to the drugs, they cannot leave you. If they leave you, níbo ló ti fẹ́ rí drug tára wọn bá ń react, they can't see the drug and take now. So you are intentionally giving them that drug, ó ń fi oògùn rọ́wọ́ yó, so that they won't be able to leave you easily because they need drug to survive. Mohbad knew this and he cautioned his mom never to eat in that house. Ah, ọmọ bàbá yẹn. Ah.
Loan. Do you know how many people's parents they have paid off that they died the case? Do you know how many girls know things down there? Do you know how many girls are in the house? If you see like 100 girls in Naira Marley's house, bro, and few boys, dirty, dirty boys. See some sleeping on the couch, some sleeping on this thing. Some as they wake up, they give them the drug back. This, as in, some of them don't run mad, bro. No cap, say less. Do you understand what I'm saying? Like, bro, see, my dad has helped my dad is the PRO of Terror Squad in Benin City. Then he has helped Naira Marley in 2021. Be Naira Marley that they not born him well. They not born him well. I posted everything of stuff on my Instagram, my WhatsApp. Like, bro, I'm a pop star, bro. I'm one of the biggest stars of Cyprus going to the UK, bro. I ain't give a fuck, bro. 'Cause, bro, I'm a Benin boy. These niggas, if I tell you what really happened one time like that when Mohbad was having that, all those videos you guys seen, those ones are like, they're like little little videos. You see when Sam Larry beats Mohbad, bro, pushed his wife. Bro, because I'm talking to you like, bro, like, do you know the hatred? Like, every time, like, all these things, we can't say that because apparently we felt like, okay, we were locked in that zone. But bro, that guy, God saved Bella. Bella would have been shot when he was in the UK.
Abi talk said, ẹ má bínú, ẹ fún mi 1 second. For those
Down in their house, bro, if I start to tell you this video, this call will not end.
just one For those that were saying, for those Baba group that are saying Wunmi, that Mohbad was being bullied up and down because of Wunmi. Ṣé gbọ́ nǹkan tí bọ́bọ́ yìí sọ? He said if you see where there are videos that has not been shown to the public of where Sam Larry was dealing with Mohbad, bullying him, beating him, pushing his wife. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, if na because of Wunmi that they fight Mohbad, they bully am because of the pikin wey dey her hand. Shey they go beat the Wunmi join Mohbad ni? Because I no understand. Somebody clear it for me now. Eh? They go beat Wunmi join Mohbad ni? If Abi talk, wetin you think say I talk?
Yeah, like I said before, even Iyabo Ojo has videos that has not been seen in public. And that's why she was a strong supporter of women, because she was privy to information that we're not privy to, that people give to her, that people like this guy gave to her, and other people in the Malians that were not happy with what happened to Mohbad that they gave to her. And that's why she was so passionate about it before they turned against her.
Torí ah, me I come dey surprise say they dey fight according to àwọn olórí ibú. They dey talk say na because of Wunmi na im they dey beat Mohbad up and down because of the pikin wey she carry for her, no be Mohbad own, blah blah blah. Eh? So now, if we follow una useless reasoning, why Sam Larry come dey beat Wunmi join?
Yeah.
Aha. That's what I want to give. Oh, please, let's continue.
Makes no sense.
But let's just say less. Do you know what happened to Lil Smart? Do you know Lil Smart had to pay 500,000 when Naira Marley, when he came from Abuja, his house in Ajah, Shudi, Naira Marley, Sam Larry, all of them one mark to meet Shudi and meet Lil Smart in the house. Lil Smart had to leave to Abuja. When he came from Abuja, when he is landing to Lagos back, those some they went to carry police to carry that boy. For wetin the boy no do nothing, boy just wan gree say okay, based on wetin sup between him and Naira Marley. They say, eh, so you sef you wan talk because you don dey our middle. They carry that boy to those police station in Ajah, in Lagos Island, Zone 2. I know the station. Zone 2, they carried him there. The boy paid 500K.
On the spot, and he told him that anything he says, bro, and that's why I've been living his life under fear till now. See, bro, there are so many things that we got to say though, but probably like yo, I'm supposed to be in the studio section, but bro, I'm gonna come back, but bro, those niggas, Sam Larry really know when that thing happened. Maybe that thing happened. See, Black gave information to Sam Larry already that we're going to low. There are conversations that you guys have still not heard that will come outside this week. But boy, I want to be sílẹ̀ o. Ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n yá sí lọ́la o. Do you understand? There are many things that y'all gotta know. Do you understand? So let's say less. That's it. Let's just say less. Let's just say less. If you listen to my, if you listen
That's it.
Oh, this is where he stopped. I thought, okay, I thought he wanted to continue when he said if he listens to my So why this boy no come out, can't give us the remaining expo?
That's when they started bullying them now. That's when Kudi and Co came out and started bullying them.
Why? I hope the guy is okay. I hope he's okay now. I hope he's doing well oh. I hope they've not gone to attack him or you get what I'm trying to say. Ah, if anybody can reach out to him, I beg they even ah ọmọ Naira I call mo ti fẹ́ máa pe Naira Marley torí owó wa gan ti ń va ó ti ń di ó ti di value tó ká máa lo olórí burúkú ká máa fi pe lórúkọ Kóbó Marley. Àmọ́ pé kóbó ò ní value ní Nàìjíríà. Kóbó Marley, ah, ayé ẹ̀ ò lè rọrùn wọ̀, kò tiẹ̀ ń ṣèpè, kò lè rọrùn wọ̀, ayé àwọn ọmọ ọlọ́mọ tó ti bàjẹ́.
Also remember that this is the guy did not come out. Oh, this is a recording. Sorry, this is a recording, phone recording.
Ẹ gbọ́ bí tó ti sọ pé wọ́n fi bàbá yẹn sí under something pé ah, ta ló fẹ́ bọ́lẹ̀ fún màmá wọn. Wọ́n fi
Ẹ jẹ́ kémi bọ́lẹ̀, ẹ jẹ́ kémi bọ́lẹ̀.
Ta ló fẹ́ bọ́lẹ̀?
Ẹ jẹ́ kémi bọ́lẹ̀.
Ṣé ìṣèmi fẹ́ gòkè?
No, ah, ẹ jẹ́ kí ẹni ẹ jẹ́ kí
Ta ló mọ náírà kọ ni? Ta ló kọ náírà màgá ẹ̀? Ṣé ò mọ náírà kọ ni mà? Kọ́ dáadáa mà.
Ibi tí mo ti gòkè ṣe mọ̀ pé lóyìnbó yín náà ni.
Ná ẹ gbọ́ níbi tó ti sọ pé ó dà pé bàbá yẹn wà under pressure. Ẹ bá fẹ́ gbọ́, ah, wọ́n títí tó fi play kìíní ìtọ́ anybody ò rí analyse.
Mo realize ẹ̀, mo ti sọ́rí sẹ́ ẹ̀yin ò kàn gbọ́rọ̀ mi ni. Mo ti sọ́rí ni. Mo ti sọ́rí, àwọn èèyàn kàn gbọ́ ni wọ́n kàn ra àfosí fòórò mi yẹn ni. Ẹ má sì máa sọ̀rọ̀ lọ.
MFM, ká ní pé àti bẹ̀rẹ̀ tí kinní ti ṣẹlẹ̀ táwọn wèrè kan tí wọ́n change narrative yẹn ni, a lot would have been exposed, a lot, àti máa mọ a lot gan pẹ̀lú díẹ̀ tá a mọ̀ láti beginning. Ẹ lọ rántí ìgbà tí bàbá yẹn ń ṣe interview kan tó ń tà láti exonerate Naira Marley, tó ní ọmọ dáadáa ní sóhun, pé kódà ó máa ń pe òun. And if you remember back then, à ń sọ pé èèyàn ń bully ọmọ ẹ, o ò sọ kankan ń pa ẹ̀, òun sọ pé ọmọ dáadáa ní tiẹ̀, ipò máa ń pè ẹ́.
No, ó ní pé ó kọ́ lọ́gbọ́n ni.
Àwa ń sọ báyìí pé kí lọ́jọ́ máa ń sọ.
Ó ní ó bá wí, ó ní ó bá wí, ó kọ́ lọ́gbọ́n.
Ipò bá wí, ipò bá wí, ipò kan lọ́gbọ́n ni ó kọ̀ fàjùlọ hàn ni ipò Naira Marley gan máa ń pe òun.
Àjùlọ Wọ́n jọ máa ń jẹun nínú abọ́ kan náà.
So that time, so if you remember that time, MFM, we were saying kind of like, kí ni bàbá yìí àti Naira Marley jọ máa ń sọ? Ọmọ ẹ ti kúrò lọ́dọ̀ ẹ̀, ọmọ ẹ ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́. Ó dẹ̀ ṣe sọ pé ẹjọ́ máa ń sọ̀rọ̀, kódà ó ní pé ó ní òun ò lè pé, but Naira Marley máa ń pe òun.
Yes, God bless you. Kan tí mo fẹ́
Kí lọ́jọ́ máa ń sọ?
Pé Mercy Fine.
Tí Naira Marley bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ló máa pè ẹ́, àánú dẹ̀ máa gbé call èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ó ló máa
Náà Ti kọrin kan, ó ní wọ́n pe daddy òun, wọ́n threaten mummy òun, wọ́n máa ń pe daddy òun, wọ́n wá threaten mummy títí ẹ̀.
You understand?
Ṣẹ́rí Sọ láàárọ̀ yìí, tí mo sọ láàárọ̀ yìí.
Ẹ go and listen to that song. Wọ́n pe daddy òun. Bàbá yẹn dẹ̀ confirm ẹ̀, MFM. Bàbá yẹn confirm ẹ̀ nínú first inter lẹ́yìn ìgbà tó kú yẹn, ó confirm ẹ̀ pé òun ò lè pe pé, but Naira Marley máa ń pe òun. Ẹ kó jọmọ dáadáa sóhun kó máa ń pe òun, kí ló máa ń bá sọ? But people neglected all this part. They wọn ò ní sọ̀rọ̀ ẹ̀.
And you know why? A lot of àwọn tó wọ́n ń ṣe analysis tó ń ṣe pé kinní yìí, they came in the middle. Middle tó dẹ̀ dé ni pé gbàtí everybody sọ pé ẹ̀ tó wọn kan ti sọ pé Wùnmí, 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 Wùnmí ni. Ibi tí wọ́n ti wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Mo máa ń rí fáàsì nǹkan kan sẹ́ẹ̀ pé bọ̀bọ̀ yẹn ó kì í gbà tó fẹ́ sin Mohbad, àwọn boys kan wá, àwọn boys kan wá, wọ́n wá confirm pé ṣé bọ̀bọ̀ yìí ti wọlé lóòótọ́. You go see people dey run. Tí Perkins ni mo follow life yẹn gbàgbọ́ pé, ah, they be cult boys, they be cult boys. At first they were saying pé ó dà pé ẹgbẹ́ tí Mohbad ṣe ni, and I was saying no. I was telling my wife pé bọ̀bọ̀ yìí ò ṣẹgbẹ́. Mo láwọn tó wá sí bíbá yìí, wọ́n wá confirm pé ṣé bọ̀bọ̀ yìí ṣó ti wọlé. You understand? Ó dàbí pé àwọn tó máa ń ṣe tó máa ń ṣe cult ni, tó bá para wọn, ẹnìkan máa rán ọkọ pé kó lọ confirm pé ṣẹ́ nìyí, ṣé lóòótọ́ ló ti kú. Wọ́n á check ẹ̀, ṣó ti kú dáadáa. Do you understand? They did that thing for that boy that day. Ṣé lóòótọ́ ni boy yìí ti wọlé? People were running, but they shy away from that. Okay, ṣé Wùmí ló máa pa Mohbad ló tún máa rán wọn kan wá kọ́ wá confirm ẹ̀ pé ṣé wọ́n ti gbé wọlé? Do you understand what I'm saying? Ṣé na she go send boys? Boys, people can testify to what I'm saying. Gbogbo àwọn cult boys tó wá lọ́jọ́ yẹn fi ń sá, kí ló wá ṣe? Ṣé Mohbad máa ṣe cult lóòótọ́? Á jẹ́ ọmọ cult kan, wọn ò ní ti da gbogbo ẹ̀rù.
Sàmì Jójó, jẹ́ kí n sáré sọ̀rọ̀ abiyamọ kan. Ṣé ẹ rántí pé bọ́n ṣe gbé Wùnmí láti inú mọ́tò, gbogbo ẹ̀ náà tẹ̀lé? Ṣé ẹ rántí pé wọ́n ti cover coffin? Mo fẹ́ kẹ́ mú èlé dání o. Wọ́n ti cover coffin Mohbad.
Of course.
Wùnmí ò fojú rí ibi tó ti kán ọrùn ẹ̀ o. Ó ti wà nínú ilẹ̀ tó fi ń bu iyẹ̀pẹ̀ sí i. Báwo ni òkúta ṣe wọ àyà Mohbad? Báwo ló ṣe kọ́ ọrùn Mohbad tó ṣe kán ọwọ́ Wùnmí tẹ̀yìn abiagba kan tẹ wá ń pariwo pé Wùnmí ó kọ́rùn ẹ̀ o?
Ṣe
Òun ló jòkúta kan síbẹ̀.
Ṣé you say Me? Ṣé you say me? Ẹ ṣé you say me? Ẹ jẹ́ nǹkan ọkọ̀ fún yín. Ṣe rí, mò ń sọ lọ́dọ̀ Aries lánàá, ọkọ̀ ẹgbẹ́ Aries kan máa ń ṣe jákujàku, nǹkan kan máa ń ṣe, ó máa ń tọ̀ sí brain ẹ̀. I was trying to bring us back to pé Ìyálọ́ládé knows a lot. Do you understand? Now, Baba Mohbad máa ń lo tactics kan. Ẹ máa rí pé tó bá fẹ́ tó máa béèrè technical question lọ́wọ́ ẹ̀, ìzáyà kó yẹ pé ẹnìkan máa gba question ní lọ́wọ́ ẹ̀, because tó bá dáhùn ẹ̀, ó máa mess up. Mo dẹ̀ ti ń study kinní yẹn láti days Ìyálọ́ládé yẹn. When they asked him, ah, pé báwo lọ́rùn ẹ ṣe rí, ẹ rí pé Ìyálọ́ládé sáré bump into conversation yẹn. Do you understand? Pé ah, inú ìgbà táwọn pastor tó fẹ́ ṣe pé kinní kan kinní kan ni, and Aries was saying something else. Now, if Ìyálọ́ládé could be saying that from the beginning, Ìyálọ́ládé sọ pé ẹ tí ọ̀rẹ́ bá dé ní kinní kan kinní kan, Ìyálọ́ládé pẹ̀lú àwọn tó jẹ́ káwọn èèyàn máa attack Wùnmí just because of that stupid video she did. Mi ìmọ̀ tó lọ gbé fídíò tó lọ bá lọ́jọ́ yẹn tó ṣe pé just because of what she said. So àwọn èèyàn kàn jump on that wagon that ọmọ burúkú lọmọ yẹn. Now, Ìyálọ́ládé knows a lot. Kò ṣe fi bàbá yẹn lẹ̀ kó dáhùn question kan tó bẹ̀rẹ̀ pé báwo lọ́rùn ẹ ṣe kọ́. Onígbà tó ń fẹ́ àná ìtorí ẹ̀ ni. Aries was now saying a family friend. If a family friend could say nígbà tó fẹ́ àná ìtorí ẹ̀ ni, definitely Ìyálọ́ládé was there when they were putting Mohbad in the casket. Yes or no?
Sam Jojo, bó ṣe sọ ó ní pé bó ṣe sọ kọ́ nìyẹn, ó ní wípé ẹ ṣáà mọ bó ṣe máa ń ṣe ní kérúbù yẹn.
If she could defend
Ó ní nígbà ẹ máa gbọ́ bó ṣe sọ yẹn, ẹ ṣáà mọ bó ṣe máa ń ṣe ní kérúbù yẹn.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Ó ní nígbà tí daddy gbé orí ẹ̀ tán àná ìtẹ̀gbà tán wá fẹ́ dá padà, orí ẹ̀ wá, ọrùn ẹ̀ wá kán. Ó ní mo ṣe sọ pé kán mú ìyá Lọ́ládé.
Now
Ó wà níbẹ̀ nígbà tó rí yẹn kan, ó dẹ̀ mẹ́ni tó kán.
now Definitely tó wà ń bẹ àbí kò sí bẹ́ẹ̀ nìyẹn. Ó wà ń bẹ, ṣé èèyàn kan ló máa sọ fún ni?
Wọ́n rọrùn ẹ̀.
Aries was saying and now ẹ wọ́n ní kò kàn, but wọ́n ní pé nígbà tó fẹ́ anoint ẹ̀, definitely Ìyálọ́ládé was there. Same same, definitely she witnessed when that guy was being put inside the casket. Simple as that. Now, Guresi is Guresi is another person that tried to defend.
That means
Yeah. Hillary? Now, Guresi is another person tó máa ń sáré tú bá bàbá yẹn náà package. When he went to Arise, they were about to ask him some technical questions. Ẹ pé Guresi ló sáré bumping sínú ẹ̀. Do you get? To because tó bá fi bàbá yẹn lẹ̀ one on one, tó bá béèrè wọn kankan lọ́wọ́ ẹ̀, bàbá máa mìsíàn. Bàbá máa mìsíàn. Ẹ máa rí i pé gbogbo interview tó ń ṣe, wọ́n máa ń gbé Mr. Muiwa síbẹ̀ láti máa fi máa explain.
Ṣèbó ṣojú ẹ̀, ṣé kankan wà tó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ tí ò ní mọ̀ ni?
Àbíjọ́jọ́ lọ́jọ́ Sunday, bàbá kan fún àpàdúrà Blessing kọ́kọ́ ti kọ́kọ́ pe òun, ó léèyàn kan, èèyàn kan wá confirm wọn ní Blessing ló kọ́kọ́ pé òun pé Mohbad ti kú. Kò dẹ̀ ń parọ́ fún wa wípé Mohbad
Blessing ló kọ́kọ́ pè. Ó dẹ̀ ń parọ́ láti bẹ̀rẹ̀. But people listening to this man or ṣẹ́rí kìíní yìí àgbájọwọ́ ni. Ṣẹ́rí, when you have a lot of people that they have this kind of mischief, so it is going to be hard. Wọ́n pọ̀, ká ní pé èèyàn bíi méjì péré ni lọ́n fún wa náà wọ́n mischief yìí, àti máa find a way through, but we have them in their hundreds. So tí kan ṣe ń bọ́ là ń rí míì. That is why the narrative will continue, because wọ́n pọ̀. And if we want to solve this thing, go back to the beginning. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń change narrative yìí, ẹ lọ sí bẹ̀rẹ̀, kẹ́ lọ wo interview bàbá, ẹ lọ wo tí bọ́ọ̀ yẹn ṣe wọlẹ̀, nǹkan ìjọ tó sí gangan gangan, ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀. Àwọn olówó kan fún àpé ṣé lóòótọ́ lóòótọ́ ni bàbá yìí ti wọlẹ̀? Ta ló rán wọn? People were running, àwọn èèyàn sáré. Ta ló rán wọn? Àwọn boys yẹn wọ black. Ta ló rán wọn? Kí ni mission wọn? Ṣé Wùnmí ló rán wọn pé kó wá confirm ẹ̀ ni? Ṣé Wùnmí ló rán wọn pé kó wá rí pé bọ̀bọ́ ẹ̀ lóòótọ́ lóòótọ́ ó ti wọlé ni? Ok, mo ní bọ̀bọ́ kan máa ń follow èèyàn kan ní lára àwọn boys tó máa ń, you get one guy ṣá, he dey talk about paternity, everything, whatever, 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 whatever. The guy spoke about, tó ń declare pé Mohbad ó ṣe nǹkan kan, pé tí Mohbad bá jẹ́ nǹkan kan lóòótọ́ ni, ikú ẹ̀ ò lè rí bẹ́ẹ̀ yẹn. Lára àwọn top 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 kìíní tó máa ń ṣe cult yẹn ni. Ó ní if truly that boy, ó náà béèrè pé kò sí nǹkan kan, pé kò lè jẹ́ nǹkan kan kí ikú ẹ̀ kò rí bẹ́ẹ̀ yẹn. So àwọn wo ló wá lọ́jọ́ yẹn? Ta ló rán wọn wá? Ẹ̀ ń yọ nọ́ọ̀sì kúrò, ẹ̀ ń yọ nọ́ọ̀sì kúrò. Ṣé lóòótọ́ nọ́ọ̀sì gún lábẹ́rẹ́ àbí kò gún lábẹ́rẹ́? Ta ló pe nọ́ọ̀sì wá?
Davido, kò sí bó ṣe lè jọmọ Adeleke, wọn ò lè dáàbò bò ẹ́. Inú ẹgbẹ́ tí wà àtàwọn family ẹ wà, wọn ò lè dáàbò bò ẹ́ tó gbọ́dọ̀ fọwọ́ òkú sílẹ̀ tó lọ fi gbé sin tó lọ́rùn ẹ̀ mọ́nú coffin. Listen, you cannot escape this. Davido, you do know that I know you na mate and I know your family. At the end of the day, you cannot escape it.
So there's a lot, a lot. What I just know that there is a lot to this, a lot to this. There are some that we can say on air that blah blah blah. There are some that we can't. But little time so kọ́wọn èèyàn lọ check, kọ́ lọ bẹ̀rẹ̀, kọ́ lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ má kọ̀ bọ́ sáàárín kẹ́kọ̀ọ́ má go from the beginning. Ṣé lóòótọ́ lóòótọ́ ló jà ní show? Nọ́ọ̀sì yẹn dà. And these people, they are powerful people. Yeah, they are powerful people. But all
So ibi tẹ́mi tiẹ̀ tún máa tún wá ti sọ̀rọ̀, bóyá tẹ bá ń gbọ́ mi. Ah, ìyá wọn ti mí.
Àbí kí lorúkọ ìbìdí tó ń sọ yẹn? Ẹ kí ló ń pe kíní yẹn? If we still have people that they still call themselves they are scientists, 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 we will continue to have problem like this. So drop the science, use common sense now. Common sense, go to the beginning. What happened? Time lọ́rọ̀ pókú, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe sin? Ọjọ́ tó sin gangan, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ok, Wùmí ló pa Mohbad àbí? Àwọn boys tó ń rán wá, tó wá check, tó wá confirm yẹn, ṣé Wùmí ló rán wọn wá ni? Wùmí náà wà nínú cult ni. Ẹni tó bá wo fídíò yẹn wá mọ̀ pé nǹkan tí mo sọ mi ò parọ́. Àwọn boys kọ́, ta ló rán wọn wá? And they came, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, they are more than 10.
Sami Jojo.
Táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sáré pé àwọn.
Nàìjíríà náà ń pè bẹ́ẹ̀ náà. Àyà oní music industry ni náà. Wọ́n lè wà ní court náà, gbogbo ọmọ máa mọra wọn náà. But this is not the case.
Ẹ wọ́n jọ mọ́ra.
Yes.
No.
Say me say you, say me say you, Hey, say you say me.
Say you say me. Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀.
Hey, ẹ máa ń lọ.
Ah. Ah, ẹ tún ti jẹ́ o.
Ìyá mi tẹ́ o, ẹ mọ̀ wọ́n fi tẹ́ ẹ lọ bẹ́ẹ̀ o.
Mo máa ń lọ, ṣé wàá jẹ́ kí n máa lọ báyìí lójú ẹ báyìí?
Àmì ò sí ń bẹ o.
Ó dáa kí má fàájà òkè yẹn, má bínú, ẹ jẹ́ gbẹ́nu dákẹ́.
So ṣẹ́rí kínní, a lot, a lot, a lot, a lot, a lot is hidden. A lot is hidden. A lot.
Lẹ́pọ̀n ìgbà ní tó bá lẹ́pọ̀n, wọ́n máa sọ wọn kankan jáde, ìjà dẹ̀ sì máa ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí, èmi sì ń bìlì pé ìyá Lọ́lá ló sì máa padà wá expose àwọn kankan. Ẹ lọ kọ sílẹ̀, ó lè má wàá jọ́dún yìí o, bọ̀ ìyá Lọ́ládé, nǹkan kan sì máa kó wọnú ẹ̀ tó máa sọ̀rọ̀ síta, because ìgbà tó ń gbé Mohbad wọnú pósí, ó wà ń bẹ̀. À ń béèrè kankan lọ́jọ́ yẹn, MFM, a ní pé mi ò rírú ẹ̀ rí kí wọ́n sin èèyàn lọ́jọ́ yẹn kọ́ dẹ̀ rẹ́ ibẹ̀ pa. Kí lọ́ rẹ́ ibẹ̀ pa fún? We spoke about this, that what I just said now, pé ah, ẹsẹ̀kẹsẹ̀ lẹ́rẹ̀ tí rẹ́ orí ẹ̀ lẹ́ ti kọ́ńkéré ẹ̀ pa. Kí lẹ̀ ń kọ́ńkéré ẹ̀ fún? We spoke about kí ni wọ́n ń kọ́ńkéré ẹ̀ fún. Ó kígbà tó ń rẹ́ ibẹ̀ tó ń ṣe pé kiri tó ń kọ́ńkéré ẹ̀, ṣé Wùmí ló ní pé kọ́ lọ kọ́ńkéré ibẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ náà? Bọ̀bọ̀ tó ń rẹ́ ibẹ̀ lọ́jọ́ yẹn, mo wo fídíò yẹn, bọ̀bọ̀ tó ń rẹ́ ibẹ̀ sọ pé à, ó kàn sọ pé à, Mohbad, pé à, pé tó wá pé òun ló máa rẹ́, òun ló máa ṣe kọ́ńkéré Mohbad, òun máa rẹ́ grave ẹ̀, òun máa sọ pé irọ́ ni. I saw that video. Mi ìmẹ́ tó ṣe láì lọ́jọ́ tó wà ń bẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀, immediately, immediately, wọ́n ṣe ń lọ báyìí, wọ́n rẹ́ ibẹ̀ pa ni.
Ọ̀bọ̀ Jòsí wà lè tẹ̀ta tó Monitor wọn náà.
Wọ́n ti tó wọ́n rẹ́ pa ni.
Jòsí wà ń bẹ̀.
Wọ́n dẹ̀ monitor, wọ́n wà ń ta.
Ó wà ń bẹ̀ náà. Jòsí wà ń bẹ̀.
Ẹ̀rẹ̀ sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ pé wọ́n dẹ̀ ń defend pé kìnìkan kìnìkan. Okay, now let me say something now. Another video that came out níbi kan tí Jòsí wà bẹ́ẹ̀ nígbà tó fẹ́ máa bẹ́ẹ̀rì ẹ̀, ó wà bẹ́ẹ̀, ó dúró síbẹ̀. Ṣé wọ́n rí fídíò yẹn ni? Ẹ̀rẹ̀ sọ pé a grieving father, a grieving father, a grieving father will sit, kò tiẹ̀ lè fojú rí sàárè yẹn. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni Yorùbá lẹ pé dáńtẹ́ pé ilẹ̀ Yorùbá lẹ ti wá, ẹ̀ ń sọ ọmọ Yorùbá pé kìnìkan kìnìkan, kò yẹ kó fojú rí bẹ́ẹ̀. Kí làdúrà tó Yorùbá máa ń gbà ká má fojú mọ sàárè ọmọ ni, àbí kò tó máa sọ kọ́ nìyẹn ni? Ṣé kò witness ẹnìkan tó sọ pé kó tó wọlé? Was he not there? Ṣáà rí fídíò ni? Some people are now coming kind of like, is the grieving father is the one that is fighting for justice. Ẹ máa tọ́ra yín, ẹ máa dáwó, ẹ máa dáwó lọ. Àwọn tó máa get yín máa get yín, ẹ máa dáwó lọ. But ọ̀rọ̀ yẹn ó lọ fà, ó lọ fà gidi gan. Wọ́n kàn fẹ́ forí èèyàn kan fi fàgbọ́n ni. Wọ́n kàn fẹ́ forí èèyàn kan fi kó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kan fi kó ni.
Sami Jojo, ṣó mọ̀ pé nǹkan tẹ́mi kàn máa tiẹ̀ ti máa ń sọ láti bẹ̀rẹ̀ ni pé kí ni bàbá Mohbad lọ fi Wùnmí ṣe? Èmi máa kú tí ń sọ̀rọ̀ ẹ láti October last year. Kí ni bàbá Mohbad lọ fi Wùnmí ṣe tó sọ pé àfi ńlá àfi tó bá gbẹ̀mí Wùnmí? Ìyẹn lèmi fẹ́ ni mo sì máa ń béèrè dọ̀la.
Eh? Was he there? And he was saying that, and some people will be saying Prime Boy is the only one that is saying the truth. We believe you, Prime Boy. We believe you, Prime Boy. Ah, street lawa now. Okay. Ẹ wo bàbá yìí pẹ̀lú gbogbo narrative táwọn èèyàn ń ṣe. Ìgbà tí Prime Boy lọ sọ́dọ̀ Sàló, sórí láìpẹ́, kí ni Sàló sọ fún? Ṣé bí bọ̀ ìsìn òmùú sọ̀rọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni? Kí ló sọ fún?
Wọ́n ní ṣó fẹ́ pa àwọn ni. Àwọn náà
Òótọ́ ọ̀rọ̀ ni. Ó sọ̀rọ̀ mi ò yé yín. Ṣé fífọ́ boys yẹn tó wà ní títí wọn mọ̀ ọ́n kankan ni wọ́n mọ̀ ọ́n kankan náà, wọ́n mọ̀ òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan náà. Wọn kàn ní privilege, wọn ní mind yẹn, wọn ní strength yẹn láti wá sórí platform àbí kó wá sórí kíní kó máa wá sọ̀rọ̀ kankan ni.
Ṣé wọ́n máa
They know some things. They know what more than what we know because they see them. Ọmọ jí wọ́n mọ̀ jù wá lọ. When if you could attack that guy that day, kí ló tó fẹ́ pa mí náà tó yẹ pa Mohbad ni. Ọ̀rọ̀ yẹn ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ó pọ̀ gan-an, ó lọ
Ẹ rò pé Sàlù ọmọ wèrè ni, kò lè sọ̀rọ̀ tán ni. And this is the person some people are trying to exonerate and say, "Ah, Prime Boy, please, if you go to the court on Monday, please just say your truth. Prime Boy will believe you. Prime Boy will believe you." And you know why I'm not surprised is this. Ṣé rí ọ̀rọ̀ internet yìí, ẹnìkan ó lè ṣiṣẹ́ èèyàn 20 lórí comment section. One person ó lè ṣiṣẹ́ èèyàn 20. Ṣọ́ọ̀mù yìí olórúkọ kan tó máa ń pè wọ́n, kí ló máa ń pè wọ́n people yìí náà? Wọ́n máa ń lò wọ́n ní time election dáadáa. You will see them, they have multiple accounts. Na them go dey comment. Na them go dey comment, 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 comment.
Wọ́n keypad word.
Imagine tó bá employ èèyàn 50 kó máa comment. Yeah, keypad warriors. So they have them, yeah, keypad warriors. So they have them in their hundreds. Èló ló ń san fún wọn? Ọmọ alákàntì bíi 20 ni àbí 10. So by the time they flood your comment section with different narrative, and they will be saying, they will be talking as if they know what they are saying. Do you get it? So ọ̀rọ̀ yẹn kò ń sọ̀rọ̀ pé kí ni until people go back to the beginning. And nǹkan tó máa ń dùn mí fọ́rọ̀ àrífà nìyẹn pé orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. From the beginning, if you see Arifa analyse, Ibi tó ti lọ kàgbákò irọ́ ni mi ò mọ̀. Ibi tó ti lọ kàgbákò narrative tó máa tó bẹ̀rẹ̀ sí ní push out ni mi ò mọ̀.
Be on our platform now. We are enjoying this platform. Coco, Coco Berry, please. Somebody is our person, but then we are enjoying MFM platform. Please call us, call MFM to go to Esabod. Why now? But the nice now. Stop this platform.
Do you get? Like when Arifa analyzed then, he will listen to people and he will bring out points. Do you understand? All of a sudden, where he started is different narrative. Àwọn nǹkan tójú ẹ̀ ò rí, mo ti wò pé no. And you know, when a lot of people felt like, yeah, there is money, people are making money from it. So either they are saying the truth or they are lying. People just want to bump into it and make money, make a fortune out of it. Nǹkan tó tún pẹ̀lú nǹkan tó dákun gbogbo kìíní yìí nìyẹn. Nǹkan tó dákun nìyẹn.
Ṣe
So ọmọ Wùmí yìí ò.
Jòsí jẹ náà ní àbí? Ìbára náà fún Jòsí jẹ ní Sami Jojo. Adé
Of course. Ah,
Everybody platform olúkálùkù àmà cross breed náà ni, you understand? Gbogbo ala máa dìnà kún last, a máa dìnà kí last náà ni. Nítorí one thing tí gbogbo yín ò realize ni pé because majority of everybody that is on any social media, gbogbo wa ti bìbí pé a ti dàgbà. At the end of the day, this is another life. Social media is another third world. Social media is a third world. You understand? We are living another life to understand our grandchildren, our children, and everything. So we need to respect it as well as another world, communicating world. So, èmi ò believe pé tó bá yá mi náà, anybody tó bá lọ fẹ́ lọ join anybody, ẹ lọ join wọn náà, tó bá ti débẹ̀ gbàgbé lọ náà. But don't come and disrespect anybody's platform. I am so sorry to say this. Honestly speaking, I don't think it's right for anybody to go and say, lágbájá kan wà lórí platform tẹ orí TikTok la wà yìí náà, a sọ̀rọ̀ sí lórí kí náà ti ń pè Facebook àti Instagram or whatever. Wherever you are comfortable with, please stay there. Everything is good and cool. You understand? But àwọn èèyàn ṣì ń sọ̀rọ̀ lórí platform yìí, we should respect that. Get me? So please, Sammy Jojo, continue. I'm so sorry.
So, Shari, ọ̀rọ̀ yẹn, it's just like there was this sometime last year, I think that was September, yeah, few days after Mohbad died, I said something on MFM platform then, that day, because it's like I was seeing the way this thing will be going. And I said, we don't get justice. And people were attacking me, blah, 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 blah. I shall apologize. I said, this is my own opinion. Mi ì tiẹ̀ wá mọ̀ pé ó máa dé point tó tó yìí. Do you understand? Mi ò mọ̀ kó máa. And nǹkan tó máa ń dùn mí bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tó ń attack Wùnmí yìí, tó ń change narrative yìí, ṣé wọ́n ti kú ní gbogbo September yẹn ni? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ jí àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jíǹde padà ni? Gbogbo time yẹn, ṣé nǹkan kan ti ṣe wọ́n? Ṣé wọ́n ti kú gbà yẹn ni? Àbí wọn ò ní wọn ò l'access sọ́wọn videos táwa rí life tí bọ̀bọ̀ yìí ṣe? Ká ní pé ṣe another person that would have gone far is just because that would have gone far in this justice for Mohbad is Perkins. But nítorí will I say he lack exposure and yeah, he lack exposure and at times sef, ṣe education is not a scam, school is not a scam, because ká ní bọ̀bọ̀ yẹn ní ọpọlọ, ṣe rí little ó lọ́wọ́ fact kan lọ́wọ́ gbà yẹn, he made us to see some things. Ọjọ́ life ẹ̀ yẹn, ẹ̀mẹ̀yàn tó join, over 20K or 30K people joined his life just to see what was going on. When he went to the house to go and do the interview, a lot of people joined. Nígbà tó fẹ́ wá wu náà, tó fẹ́ wá wu, people joined his life also. But it's always good for people to stand on the truth. The little truth you know, just stand on it. You don't need to add anything to it. Ká ní good morning ní truth nǹkan tó mọ̀. Just, yeah, I'm coming, son. What do you want? Kò yé yín? Ká ní good morning nìkan ní truth tó mọ̀. It's only good money is the only truth you know. Just stand on it. The money is good, it's good money. Don't come and tell people, no, the money is not good again, it's good afternoon or no. Ó dà pé àti wà àárọ̀ ìlànà àti wà ní evening. And when you have a lot of people, and another thing that kind of like I felt like added more to this is this. When some people felt like, ọlọ́mọ yẹ kí ìyà jẹyàn, ọlọ́mọ yẹ kíyàn ní kí ìyà jẹyàn.
Àwọn kan, it is because they felt like the little money they are seeing on TikTok, like, okay, ibi tó ti ń sọ̀rọ̀ tí wọ́n ti ń bú Wùnmí, àwọn ṣépè fún mi, ẹ jẹ́ kí n bá wọn débẹ̀ bá wọn ṣépè fún. Ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn, ó bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní gift, wọ́n fún ẹ ní rose, wọ́n fún ẹ ní kíní ọgbà ọmọ lóòótọ́ lóòótọ́ ó wà nínú kíní yìí o. A lot of them me too. I believed when they sold that narrative, I believed them that they said he was into drugs, kiniko, kiniko, kiniko. The day he died, what I told my wife was like, ah, boy, you want to go out, drug ni drug ẹ ti pọ̀ jù ni. It was because of what I was told, what I believed on social media. And we have people like that. No be say truly, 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 they like Mohbad like that, they love him like that. But because it felt like, okay, ah, ó yà pé kìíní yìí, jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ, wọ́n yẹn máa fi mọ̀ mí náà, wọ́n máa fi popular ni, jẹ́ kí n náà ṣe narrative yìí, people will like, people will get to know me. Ẹlòmíì tó lẹ́ni tó lè bá sọ̀rọ̀ nílùú èbó tẹ́lẹ̀ tó léèyàn méjì kan tó lè pè pé à, ok, ní báyìí báyìí mò ń connect pẹ̀lú ẹ̀ lamẹ́ríkà àbí ní London. Because of justice for Mohbad, you're able to know people. So they just bump into that motive and spread a different narrative. And I keep, if you want to know the truth, go back to the beginning. The day he died, the day he died, what was things we were listening to? Voice note yẹn, ohun ta ni? Ohun ta ló sọ pé wọ́n ti gbé sí? Ohun ta ló sọ pé wọ́n ti gbé sí? Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ mọ́ ń pa ẹ̀. Ṣé Wùmí ló sọ pé wọ́n ti gbé sí ni? Àbí téèyàn kan bá sọ pé àwọn ti gbé sí, yàrá ìyá àwọn ti gbé sí, àwọn ti gbé sí. Ṣé Wùmí ló sọ bẹ́ẹ̀ ni? At least ẹni tó sọ pé wọ́n ti gbé sí yẹn, wọ́n ti gbé sí yẹn, á ṣàmọ́ ń pa ikú ẹ̀. Àbí sẹ́yìn sẹ́mi, ṣé kò ní mọ̀ ń pa ikú ẹ̀ ni?
Bàbá mi ní ìmọ̀ bóyá ó mọ̀ ń pa ikú ẹ̀ o, bóyá ó dẹ̀ mọ̀ ń pa ikú ẹ̀ o, ṣùgbọ́n gbogbo náà mọ̀ ń pa ikú ara wọn o.
Ṣé mi ṣe
Gbogbo wa ló mọ̀ ń pa ikú ara wọn o, ló pè mí.
Ìyá oníyà ó ti drink water drop cup, ó ti dá.
Hey, for real, for real, we knew the truth from the beginning. They changed the narrative and everybody was aware of that. Everybody wa ló wà aware of it. Àwọn tó lọ́gbọ́n lórí everybody. This is why, you know what? One thing tẹ́mi sì máa ma tẹnu mọ́. When it concerns Ìyá Mohbad, Wunmi, Liam and everything that I stand by pẹ̀lú wọn ni, it's not because pé àwọn náà ṣẹ̀. Jèsì tí ogun bá ti pọ̀ ju tó báyìí, tó pọ̀ báyìí, tó pọ̀ báyìí, ẹ ti mọ̀ pé wọ́n fẹ́ parọ́ mọ́yàn ní jungle justice náà fẹ́ ṣe. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ gangan wọn máa ṣe rákàdédé fún ni. Èmi mo dẹ̀ ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ o. Èmi ò ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ náà ṣáàná ni, ṣùgbọ́n mo ṣáà mọ̀ pé oníkùn ló mọ̀ọ́kà ṣá. Oníkùn ló mọ̀ọ́kà. So gbogbo wa náà ta ṣáà ń jà wípé kọ́ má bopó nínú jẹ́, kọ́ má pọ̀ ọmọ aláìní bàbá ní ayé nínú jẹ́, kọ́ má gba pa ẹni tó bí ọmọ ẹ̀. Wọ́n kàn wá mú ìyá Mohbad, wọ́n dẹ̀ sọ the rank zeros bẹ́ẹ̀ pé wọ́n ṣe photocopy. Kò dẹ̀ easy now. Àwa kan náà bí ọmọ yẹn náà ní wá ṣe báwa náà ṣàbímọ tiwa náà, bí ìyá Mohbad ṣe bí ọmọ tiẹ̀, bí Wùmí ṣe bí ọmọ tiẹ̀. Kò di dandan kí gbogbo ọkọ máa kú àbí kí aya máa kú. At the end of the day, ẹ̀yin kan ṣe máa gbàdó, wọ́n máa gbà sódì sódì. Adé ń sọ fún yín pé má ṣe bẹ́ẹ̀ yẹn sẹ̀. Ẹni tó ṣẹ̀ ti ṣẹ̀, ẹni tó ṣẹ̀ ti ṣẹ̀. Ọlọ́run olùdájọ́, nǹkan tèmi máa sọ nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run máa ń gbé àwọn ọmọ ogun dìde nítorí wọ́n jẹ́ tiẹ̀ ni. Tèmi nìyẹn, èmi ò ní sọ ju yẹn lọ. Èmi ò dẹ̀ ní bèrè wo, torí mi ò ní abèrè wò nílé tèmi o. Èmi ò ní abèrè wò nílé tèmi o. Èmi ò ní àbèrè wò nílé tèmi tí màá fi máa béèrè pé ta ló lẹ̀bi, ta ló láre. Mi ò ní àbèrè wò nílé tèmi. Ọlọ́run ló ní ìdájọ́, ṣùgbọ́n ilé ayé yìí ní èrè ẹ̀ṣẹ̀ wà. Bó bá wọn anybody kó rẹ́rìn lórí platform ẹ̀, kó ṣe kó parọ́, kó ṣépè, kó ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n tó o bá ti ṣe òtítọ́ àti òdodo.
Mystic.
Mystique, are you there?
I'm here. I'm here.
Ẹni ò bá ti ṣòtítọ́ àti òdodo ìmọ̀ràn ọkàn.
Sam Jojo.
Iṣẹ́ ti dé ọmọ aláṣẹ náà MFM ń bẹ̀rẹ̀ rí Mystique.
Ẹ̀hẹ́n.
Ó yá Mystique, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Mystique máa lọ gbé mọ́dẹ̀ ẹ̀ wá ni, ó máa lọ gbé màmá ẹ̀ wá ni. Àwọn máa ní ká máa gbọ́ mọ́ sí ẹ̀ ní àfi tí yóò bá sí lórí line. Mystique, bring your mom. Your Aries mommy, adopted cyber mommy. Bọ́ kódà, nǹkan tí Sami Jojo ń sọ, ó make sense. Bọ́ ṣé anyway, kò sí nǹkan tó fẹ́ fèmí ṣe mọ́ náà, èmi tiẹ̀ ti pẹ́ láyé náà, ojú mi kò lè rí bí ni. Kò sí nǹkan téèyàn lè fi mí ṣe. Ṣe rí ẹ̀dá tí ó bá ti ń bẹ̀rù kú, òun ló máa ń sáré kíjokíjo. Nǹkan tẹ̀mí kàn máa sọ nìyẹn nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Lade sie dir jetzt herunter und finde Freunde auf der ganzen Welt. Finde dein perfektes Match, egal wo du gerade bist. Worauf wartest du noch? Lade dir jetzt Azar runter und sei dabei. Wir sehen uns auf Azar. Oh mein Gott, kennst du schon die kostenlose Videochat-App Azar? Lade sie dir jetzt herunter und finde Freunde auf der ganzen Welt. Finde dein perfektes Match, egal wo du gerade bist. Worauf wartest du noch? Lade dir jetzt Azar runter und sei dabei. Wir sehen uns auf Azar. Oh mein Gott, kennst du schon die kostenlose Videochat-App Azar? Lade sie dir jetzt herunter und finde Freunde auf der ganzen Welt. Finde dein perfektes Match, egal wo du gerade bist. Worauf wartest du noch? Lade dir jetzt Azar runter und sei dabei. Wir sehen uns auf Azar. Oh mein Gott, kennst du schon die kostenlose Videochat-App Azar? Lade sie dir jetzt herunter und finde Freunde auf der ganzen Welt. Finde dein perfektes Match, egal wo du gerade bist. Worauf wartest du noch? Lade dir jetzt Azar runter und sei dabei. Wir sehen uns auf Azar. Oh mein Gott, kennst du schon die kostenlose Videochat-App Azar? Lade sie dir jetzt herunter und finde Freunde auf der ganzen Welt. Finde dein perfektes Match, egal wo du gerade bist. Worauf wartest du noch? Lade dir jetzt Azar runter und sei dabei. Wir sehen uns auf Azar. Oh mein Gott, kennst du schon die kostenlose Videochat-App Azar? Lade sie dir jetzt herunter und finde Freunde auf der ganzen Welt. Finde dein perfektes Match, egal wo du gerade bist. Worauf wartest du noch? Lade dir jetzt Azar runter und sei dabei. Wir sehen uns auf Azar. Oh mein Gott, kennst du schon die kostenlose Videochat-App Azar? Lade sie dir jetzt herunter und finde Freunde auf der ganzen Welt. Finde dein perfektes Match, egal wo du gerade bist. Worauf wartest du noch? Lade dir jetzt Azar runter und sei dabei. Wir sehen uns auf Azar. Oh mein Gott, kennst du schon die kostenlose Videochat-App Azar? Lade sie dir jetzt herunter und finde Freunde auf der ganzen Welt. Finde dein perfektes Match, egal wo du gerade bist. Worauf wartest du noch? Lade dir jetzt Azar runter und sei dabei. Wir sehen uns auf Azar. Oh mein Gott, kennst du schon die kostenlose Videochat-App Azar? Lade sie dir jetzt herunter und finde Freunde auf der ganzen Welt. Finde dein perfektes Match, egal wo du gerade bist. Worauf wartest du noch? Lade dir jetzt Azar runter und sei dabei. Wir sehen uns auf Azar. Oh mein Gott, kennst du schon die kostenlose Videochat-App Azar? Lade sie dir jetzt herunter und finde Freunde auf der ganzen Welt. Finde dein perfektes Match, egal wo du gerade bist. Worauf wartest du noch? Lade dir jetzt Azar runter und sei dabei. Wir sehen uns auf Azar. Oh mein Gott, kennst du schon die kostenlose Videochat-App Azar? Lade sie dir jetzt herunter und finde Freunde auf der ganzen Welt. Finde dein perfektes Match, egal wo du gerade bist. Worauf wartest du noch? Lade dir jetzt Azar runter und sei dabei. Wir sehen uns auf Azar. Oh mein Gott, kennst du schon die kostenlose Videochat-App Azar? Lade sie dir jetzt herunter und finde Freunde auf der ganzen Welt. Finde dein perfektes Match, egal wo du gerade bist.
Worauf wartest du noch? Lade dir jetzt Azar runter und sei dabei. Wir sehen uns auf Azar. Oh mein Gott, kennst du schon die kostenlose Videochat-App Azar? Lade sie dir jetzt herunter und